Mo dúpẹ́, mo rí epo rà. Mo dúpẹ́, mo rí epo rà, 30,000 fún 30 litres. Mo dúpẹ́, mo rí, ẹ bá mi dúpẹ́. Mo dúpẹ́, mo rí epo rà, 30,000 fún 30 litres. Ǹjẹ́ a gbádùn báyìí?
A bá yín dúpẹ́ wípé ẹ rí epo rà. A bá yín dúpẹ́ o, torí ẹ rí epo rà o, torí kì í ṣe gbogbo ènìyàn ló rí epo rà, àti pé torí kì í ṣe gbogbo ènìyàn ló lówó epo. Nàìjíríà ó ga o. Bá mi ẹ bá mi sódì ìmúlẹ̀ gbọ́ yẹn, ó dẹ̀ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu àwọn arìnrìn àjò yìí.
Price, the transporters, they are charging exorbitant prices, so everybody is trekking. You look, this is from Enere Junction to Deco Junction. See the crowd of people trekking. The country is too hard, it's too bad. Something should be done about it. Last time people were protesting, Delta State people refused to come out and protest. Look at what people are suffering from. It's down too bad. It's down too bad. Look at what is happening. Everybody trekking because of the increase in transportation. Everybody dey trek. Warri dey trek. Make government try to do something. Sure, everybody dey trek for Warri. You see the crowd of people trekking?
Oh yes, Warri don red.
So everybody dey trek. The suffering is too much.
No movement.
Government, do something about it o.
Ó dáa náà lẹ́sìn gbọ́n yẹn o, ẹ kú àfaradà Nàìjíríà o. Exercise náà ni ẹ sọ de exercise. Orí ìròyìn lérèfé náà lẹ́wà olórí ìkànnì Ọ̀gbẹ́ni Bobby fún ìròyìn dàṣálẹ̀ yìí. Ó dáa o, ẹ jẹ́ á gbọ́rọ̀ lẹ́nu ọmọkùnrin yìí tí ó pa bàbá rẹ̀ nítorí pé ó fẹ́ ṣoògùn owó ní kánmọ́kánmọ́, ká fi kẹ́kọ̀ọ́ ká tó bọ́ọ̀dì sínú agbami ìròyìn lálẹ́ yìí.
After Iwo Road.
After Iwo Road.
Bẹ́ẹ̀ni.
Ah, iṣẹ́ wo ló kọ́?
Iṣẹ́ generator repair.
Generator, ó ṣe freedom?
Mi ti ṣe freedom.
Mo ti mọṣẹ́ yẹn dáadáa. Ẹ́?
Mo ti ń gbìyànjú.
Now, ta ló mú ẹ wá sí Ọ̀ṣọ́kù?
Daddy mi.
Daddy ẹ ló lọ wá mú ẹ nìbàdàn wá sí Ọ̀ṣọ́kù?
Bẹ́ẹ̀ni.
Ẹ́, ọmọ ọdún mélòó ni ẹ?
20 years old.
20 years old ni ẹ?
Bẹ́ẹ̀ni.
Bàbá ló wá mú ẹ. Mummy ẹ ń kọ́? Wọ́n wà pẹ̀lú bàbá àbí?
Wọ́n wà pẹ̀lú bàbá.
Ẹ jọ ń gbé ni?
A jọ ń gbé ní, bẹ́ẹ̀ni.
Ẹ́?
Bẹ́ẹ̀, a jọ ń gbé papọ̀.
Ìwọ tó ọmọdún mélòó báyìí?
20 years old.
But daddy ńkọ́, bàbá, ọmọdún mélòó bàbá?
75.
75. Iṣẹ́ wo ni wọ́n ń ṣe?
Iṣẹ́ àgbẹ̀.
Hmm?
Iṣẹ́ àgbẹ̀.
Iṣẹ́ àgbẹ̀ ni wọ́n ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ah, Ridwan àbí?
Bẹ́ẹ̀ni.
Now, ìṣẹ̀lẹ̀ tó ṣẹ̀, Ridwan, tó fi pa daddy ẹ̀, bàbá 75 years, tí o pa wọ́n, tí o fá gbogbo nǹkan ọmọkùnrin wọn, tó yọ, tó fá láti lọ fi ṣe oògùn owó, ta ló tọ́ ẹ sọ́nà pé tí wọ́n bá pa àgbàlagbà, pàápàá bàbá èèyàn, tí wọ́n bá fá nǹkan ọmọkùnrin ẹ̀, tí wọ́n bá fá okó àtẹ̀pọ̀n ẹ̀, pé yóò padà di owó? Ta ló sọ fún ẹ?
Babaláwo ló sọ fún mi.
Babaláwo ló sọ fún ẹ? Níbo ló wà?
Ẹ sọ pé báwo ló ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀?
Babaláwo yẹn, níbo ló wà tó sọ fún ẹ pé kó lọ fá okó wá, fá ọgbẹ, pé yóò di owó tó bá fi ṣe oògùn owó?
Lálùpọ̀n.
Lálùpọ̀n ló tún wà?
Lálùpọ̀n.
Ẹ́?
Bẹ́ẹ̀ni.
Nìbàdàn ẹ́?
Side Ìbàdàn náà ni.
Kí ló ní kó yọ lára daddy ẹ̀ tó bá ti pa wọ́n?
Ẹpọ̀n.
Ẹ́?
Ẹpọ̀n, ẹpọ̀n.
Ẹpọ̀n àti Okó wọn àti ẹpọ̀n wọn ló ní kó yọ, pé tó bá ti lè pa wọ́n, tó bá fa ọgbẹ́ wá, yóò wá di owó.
Okó.
Báwo ló ṣe pa daddy ẹ̀?
Okùn ni mo fi fún wọn lọ́rùn.
Ẹ́?
Okùn ni mo fi fún wọn lọ́rùn.
Ṣé wọ́n sùn kó tó pa wọ́n ni?
Wọ́n sùn.
Wọ́n sùn?
Bẹ́ẹ̀ni.
Orí okùn wo ló fi pa wọ́n?
Okùn etí aṣọ.
Ẹ́?
Okùn ìsàlẹ̀ etí aṣọ.
Òun ló lọ́pọ̀?
Òun lọ́pọ̀.
Bàbá ò já, wọn ò pariwo wà tó fẹ́ tó ń pa wọ́n ni?
Wọ́n jà.
Hmm?
Wọ́n jà, wọ́n jà.
Bàbá ìyá òkè àgbà ti dé 75 years àbí?
Bẹ́ẹ̀ni.
So ìgbà tó ń pa bàbá yẹn, ibo ni àwọn mummy ẹ̀ wà, ibo ni àwọn àbúrò ẹ̀ wà?
Àwọn ò sí ilé tí wọ́n lọ sí oko.
Mummy ẹ̀ ò sí ilé?
Bẹ́ẹ̀ni.
Àbúrò ẹ̀ ń kọ́?
Àwọn àbúrò mi náà sí ilé, àbúrò mi obìnrin kékeré ló wà nílé.
Yóò tó ọmọ ọdún mélòó?
Òun tó bí 10 to 11 years.
Ẹ́?
10 sí 11 years.
Òun ò ti tají ìgbà tó ń pa bàbá?
Kò tají, ó sùn ní.
Ẹ́?
Ó sùn ní yàrá bòmíì tí èmi.
Ó sùn?
Bẹ́ẹ̀ni.
Kí ló wá fi yọ ọkọ bàbá tó fi?
Ọ̀bẹ ni mo fi yọ.
Ẹ́?
Ọ̀bẹ.
Ọ̀bẹ?
Bẹ́ẹ̀ni.
Tó fi yọ tọ̀.
Ó wá yọ, ó wá gbé lọ fún babaláwo, àbí?
Bẹ́ẹ̀ ni.
Níbo?
Mi ì tí gbé lọ sí ọbọ fún babaláwo torí pé àṣírí tú ọmọ fìgìláńtì wa mú mi.
Ẹ bọ̀ tó ń sọ wípé ẹnìkan gbé ọṣẹ fún ẹ, pé lẹ́yìn tó gbé kó lọ pé wọ́n gbé ọṣẹ fún ẹ, wípé orí àwọn owó kan, 50,000, 100,000 àbí kankan, pé orí owó yẹn wá pọ̀ tó wẹ ọṣẹ. Báwo ni ẹ ti jẹ́?
Ọṣẹ ọ̀tọ̀ ni tí mo sọ yẹn, ọṣẹ ọ̀tọ̀ ni tí mo sọ yẹn.
Ọṣẹ ìwo nìyẹn?
Ọṣẹ owó náà ni.
Tí o ti pààyàn kan tẹ́lẹ̀ kó tó ti kó pa bàbá ni?
Mi ò pa yẹn.
Ẹ́?
Mi ò pa yẹn.
Kí lẹ fi ṣe yẹn?
Mi ò mọ nǹkan tí wọ́n fi pẹ̀lú rẹ̀.
Ta ló bẹ̀rẹ̀ ṣe ọṣẹ yẹn?
Bàbá yẹn náà ni.
Bàbá yẹn náà ni ní Lálùpọ̀n?
Bẹ́ẹ̀ ni.
Apá wo Lálùpọ̀n wà?
Ní ọ̀nà àkọjá olódó tí mò ń sọ síwájú dáadáa.
Ìbẹ̀rẹ̀ Lálùpọ̀n wà.
Ibẹ̀ ní Lálùpọ̀n.
Àwọn okó àti ẹpọ̀n bàbá tó wá fáńbó ló wá fìyẹn sí?
Ìgbà tí iṣẹ́ já tí mi ò rí gbé lọ mọ́ ni àwọn fíjìn wá mú mi.
Ta ló sin òkú bàbá?
Mi mọ bó ṣe ṣe sí.
Ẹ́?
Àwọn mọ̀lẹ́bí náà ni.
Àwọn náà sìnkú bàbá. Ṣé ìgbà tí wọ́n sin bàbá, wọn ò rí pé wọ́n ti fọ́ okó àtẹ̀pọ̀n wọn lọ níbi lára wọn ni?
Mi mọ bóyá wọ́n padà mọ̀ náà ni.
Wọ́n padà wọn pé wọ́n ló pa wọ́n?
Wọ́n padà mọ̀ náà ni.
Ẹ́?
Wọ́n padà mọ̀ náà ni pé mo fọ́ ọkùnrin.
Wọ́n wá fi yẹn bọ̀ láṣìírí, àbí, kó tó di pé àṣírí wá tú lẹ́yìn ọ̀rẹ́ yìí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé o ti ń pa àwọn tẹ́lẹ̀ rí bẹ́ẹ̀ ni?
Mi ò tí pààyàn.
Ẹ́?
Mi ò tí pààyàn bẹ́ẹ̀ tẹ́lẹ̀ rí.
Ó náà lẹ́ti gbọ́n yẹn, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ Nàìjíríà o, oríṣiríṣi ọ̀rọ̀ kò bá kùn gbé ìwà ọ̀daràn kọ́lọ́mọ ṣàánú wa o. Ẹ̀yin òbí, ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀ o. Ẹni kẹ́ ẹ fi ojú tálákàn fi ń sọ́rí oníkẹ́ fi sọ̀rọ̀. Ní báyìí, ẹ jẹ́ a gbọ́ orin yìí ká fi wọlé sínú ìròyìn lónìí. Pàdé wa rè kì í sáàyà ní nkọrin o, ọ̀rẹ́ àyà rè o.
Ìtàlẹ̀ ti tún mi jọ, àṣẹ bẹ́ẹ̀ lóde, ìwọ nìkan 100, ìwọ nìkan 10 million.
Ẹ tún kọ, ẹ tún kọ, ẹ tún kọ, ẹ tún kọ.
Ìwọ nìkan 10 million. Orí yìí mọ̀ gbọ́bọ̀dé, wẹ́rí yìí o, lórí wẹ́rí ẹ̀ òǹdó, wẹ́rí ẹ̀ dáńdá, Fàdímọ̀ kàńtẹ̀ 3 million. Bàbá ń gbẹ́rẹ́ gbẹ́rẹ́ bẹ̀rẹ̀ jẹ́ńjẹ́ńjẹ́, kémi ní jọ, kémi ní sọ̀, rere kódáwé.
Ọpẹ́ pàtàkì fún Ọlọ́run Elédùmarè, Ọlọ́run tí ó dá wa sí. Òun náà ló ní gbogbo ohun ló lẹ̀mí wa, òun náà ló sì tún fún wa ní àǹfààní àtòrí ọ̀fẹ́ tá a tún fi ríra wa lónìí nínú ìpàdé ọlọ́mọ ìlú mi. Ó fún wa ṣe lánàá, ó tún ti ń bá wa ṣe lọ́wọ́lọ́wọ́. Kì í ṣagbára wa, kì í ṣe mímọ̀ ṣe wa o. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ní gbé wa débẹ̀ o, kì í èèyàn kan ò lè gbé yín débẹ̀ o. Ọlọ́run lọ́ba gbé wa débẹ̀. Ọlọ́run ní sì ń fún wa ní òye tá a fi tó fi ń yéra wa. Bẹ́ẹ̀ mi bá sọ, tó bá ti bọ́ọ̀dì sọ́dọ̀ tí tẹ́yìn náà fi ń gẹ̀ẹ́tì ọ̀rọ̀ mi, Ọlọ́run ló wà láàárín àwa méjèèjì. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó dáwọn ìròyìn tàṣálẹ̀ yìí yẹn, ìpàdé ọlọ́mọ ìlú ní èní ọjọ́ 5 nínú oṣù kẹsàn-án ọdún 2024. Àwọn ìròyìn gbáǹkọ́gbì ló wà lórí tábìlì mi o. Àátúnfà lábẹ́ lábẹ́ tó yanjú, àáfò ní sọ̀nà ní tí ń ṣètọ̀nà ẹ àwa ní forí ògògò wétà tí òròǹ tó bá jọun láàfi wéra wọn nínú ìròyìn tàṣálẹ̀ yìí. Ibà ròyìn náà ní ibà gbé wọn débẹ̀, ibà yànnàná, ibà nà fẹ́lẹ́fẹ́lẹ́, ibà kéde fún Yorùbá Nation, ibà kéde ní owó pẹ̀lú tẹ̀ ń pe ibà Yorùbá Nation. Kò sí ibà Yorùbá Nation, ibà kéde nítorí iṣẹ́ táwa yàn láàyò rèé. À ń kéde, à ń fẹ́ fún àwa ntọ́lọ́hún fà wà rè. Gbogbo ntọ́lọ́hún bá fún wọn náà ni kó fi wá òmìnira àrùn rẹ. Mọ́ dúró dé èèyàn kan. Ntẹ́ èèyàn kan bá ń ṣe tó fi ń wá òmìnira orílẹ̀-èdè Yorùbá tá a jọ ń wá yìí, ìwọ náà wá kàn sí mọ́mọ́ blame èèyàn kan. Gbogbo wa ò lè ṣe nǹkan. Ìwọ wo lè ṣe ológun Nàìjíríà? A ní ológun ojú òfurufú, a ní ológun orí ilẹ̀, a ní ológun orí omi. Nínú ológun ìran Yorùbá, nínú ológun orílẹ̀-èdè Yorùbá, ológun wo ni tiẹ̀? Irú àwa nísìn, ẹnu làwa fi ń ja ogun tiwa. Ìwọ náà, kí lọ́lọ́run pè ọ́ sí? Ìwọ náà nípè nínú ìrìn àjò Yorùbá Nation. Ó nípè tiẹ̀. Mọ́ wàá fi ìpè tiẹ̀ lẹ̀ kó wá máa fẹnu táfálà ìpè ẹlòmíì níbi tó ti ń jẹ́ ìpè tiẹ̀. Kì í sàwọn wòlíì nìkan náà pé ẹ, gbogbo wa lọ́lọ́run pè. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ìwọ náà wá nǹkan kan ṣe bí tẹ́yìn tá a fi tètè rọ́ náà lọ́rẹ̀ẹ́. Nítorí ẹ̀, ibà kéde Yorùbá Nation ní sọ fún yín pé ìwọ náà mú iṣẹ́ ní bàdà, ìwọ náà fi iṣẹ́ sójúṣe. Ó dá o, Nínú ìròyìn tòní náà ni, ẹ mọ́ bínú, ó kàn ní sáré gbé yín yabẹ̀ òun ní. Ẹ jẹ́ wá mọ́ mú àwọn àkórí ìròyìn tá àyà ti kó sórí tábìlì mi wá fún yín ní kọ̀ọ̀kan èjèèjì. Lẹ́yìn náà láà mú ìròyìn sáná wọlé. Lẹ́yìn ìgbà náà láà wọnú abala comment section yẹn tiwa ká tó wá wọnú agbami ìròyìn lọ. Lónìí yóò tún ju àṣẹ àtúnṣe, yóò yàn, yóò yanjú. Àdúpẹ́ lọ́wọ́ yìí, mo wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo ṣe wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tán tá a forúkọ Ọlọ́run bẹ̀rẹ̀, ọba àjọkẹ́ ayé, ọba sàkẹ́ ọ̀run, ọlọ́gbọ̀gbọ̀rọ̀ tí ń yọ ọmọ ẹ̀ lọ́ọ̀fìn. Mo wá extend ọwọ́ kínní mi sọ́dọ̀ tí náà ó wípé ẹ̀sìn wò, ẹ̀yin ni mo mọ̀ rí bá wọn ó sì rí yín bá pẹ́, n ò ní wá yín tí ẹ̀yìn wémi náà tí nǹkan ò ní sẹ́mi yín yóò mọ̀ dùn ní kò ní kan bí omi ògì láti Ọlọ́run Èdùmàrè. Ó dá àkọ́kọ́ ní ìròyìn tá a kọ̀ mú gbọ́, ó ní ọ̀rọ̀ epo ọ̀wọ́n gógó yìí, ọ̀rọ̀ NNPC. Dangote tún ti jáde o. Ó ní NNPC ò tí ì wá gbé epo bẹntiróòlù nínú ilé ìfọpo wọn wá. Àwọn ọmọ Nàìjíríà wá ń dá lóhùn pé lẹ́yìn àpọ́nlé, àbùkù ló kàn. Wọ́n ní àmọ́rí ìbá àkú ìbá àgbépo NNPC ìbá àmọ́ wà gbépo títí láíláí, ìbá àwọn bá àti ẹ̀ wá kọ̀ pàkọ́ sí ọ, wọ́n ní kò kan àwọn nítorí wípé game tẹ́ ń play, àṣírí yín ó tú. Kí ló dé tí Dangote tún fi sọ pé NNPC ò tí ì wà gbépo? Kí ló ṣẹlẹ̀ gangan? Gbogbo ẹ̀ náà láàmú yín débẹ̀, àgbè yín débẹ̀ ní tààràtàrà nù ròyìn lónìí. Dangote ò tiẹ̀ lẹ́nu ọ̀rọ̀ kankan mọ́ nìsín, kò sí complain kankan tó gbọ́dọ̀ tẹnu ẹ̀ jáde mọ́. Bó bá complain fún ọmọ Nàìjíríà, wọn tiẹ̀ ní dá lóhùn tó róun ló mọ̀ mọ̀ tọwọ́ ara rẹ̀ bọ́ sọ̀rọ̀. Ó dáwọn nínú àkórí ìròyìn míì láti gbọ́ pé wọ́n ní wọ́n máa pa mí ní o tí n bá jọ̀wọ́ ara mi sílẹ̀ fún àwọn ọlọ́pàá Nàìjíríà. Tá ń sọ bẹ́ẹ̀, arákùnrin Britain ìyẹn ọmọ Britain tí wọ́n fẹ̀sùn kàn pé òun ló ń ṣagbátẹrù ìwọ́de End Bad Governance, pé ṣé gọ́ọ̀mẹ̀ntì Tinubu ní bá wí, gọ́ọ̀mẹ̀ntì Tinubu ní refer sí pé bad governance, àbí wọ́n lò ní fowó ránṣẹ́ sí àwọn olùwọ́de, òun ló ní kọ́rẹ́ mọ́ lo flag. Oríṣiríṣi ẹ̀sùn ni wọ́n fi kàn ó, ṣùgbọ́n ó ti sọ pé òun ò ní yọjú sílé iṣẹ́ ọlọ́pàá o nítorí wípé ẹ̀rù kú ń bò òun, òun ò fẹ́ kán pa wọ́n. Wá ń sọ pé ṣé iléeṣẹ́ ọlọ́pàá mọ́ pààyàn ní tá ń sọ fún ọ bẹ́ẹ̀, kí ní bọ̀ lẹ́rù? Bó o bá tó gbangba sùn lọ́yẹ tọwọ́ rẹ̀ sì mọ́, tí wọ́n náà sì mọ̀ pé kò sí nǹkan kan tó ṣe pé ebe ọmọ Britain ni ọ́, ṣé wọ́n wà mọ́ wọ́ ọ̀ràn kí Nàìjíríà gọọmẹ̀ntì kò sí ọ́ sì bá sì wò ní wípé wá wá jẹjọ, ṣùgbọ́n olówó wá ó ní wọ́n máa pa òun. Kí ló sọ? Kí ló rí tí ó fi sọ pé wọ́n máa pa òun? Ọ̀rọ̀ ńlá ni o, bí ìgbà tó fẹ̀sùn kan lé sí ọlọ́pàá ní pápá àyàn níyàn. Agbẹ̀yìn débẹ̀ nù ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà la tún gbọ́ tí ọ̀rọ̀ Ipman tó wọ voicemail lọ́dọ̀ NNPC o. Àwọn wo ní Ipman? Àṣàlàyé wọn fún ìlànà a ní àwọn independent marketers ẹgbẹ́ wọn. Wọ́n ní tẹ́ ẹ bá ti fi kún owó epo, àwa náà máa tún fi kún. Wọ́n ti wá sọ fífi kún owó epo di competition báyìí, wọ́n ti sọ di eré ìdíje. Ẹgbẹ́ Ipman ló ń bá NNPC sọ̀rọ̀ wípé ẹ lẹ́tọ̀ọ́ láti dá wọn dúró. Ṣùgbọ́n kí ni NNPC ṣe tí wọ́n fi sọ̀rọ̀ yìí? Wọ́n ní NNPC ti dáwọ́ títa epo dúró báyìí fáwọn independent marketers. Wọ́n ní tí gbogbo èèyàn bá ń gbépo, àwọn ò ní gbépo fún àwọn independent marketers. Àwọn wo náà wá fẹ́ gbépo fún tí ó fi dé aráàlú lọ́rùn, táwọn ọmọ Nàìjíríà ó fi répo rà? Ṣùgbọ́n Ipman láwọn dúró dè àwọn lúgọ sí kọ́nà wípé àwọn fẹ́ wo ibi tí wọ́n máa gbà wípé ọwọ́ àwọn náà lè kó padà sí, nítorí àwọn ni distributor, àwọn ni marketer, àwọn làwọn ó tà á fún àwọn ilé epo tí ó tà fún Nàìjíríà. Ṣùgbọ́n kí ni wọ́n bára wọn fa ìbọn náà fàdé àmú dé bus stop bí wọ́n fara wọn dé nínú ìròyìn lónìí. Bẹ́ẹ̀ náà ni agbọ́tẹ̀yàn kan kọ 1.2 billion lẹ fi tún kànga àgbàlódé 25 ṣe, ìyẹn borehole, 25 borehole náà fi ₦1.2 billion náà fi tún ṣe ní Sokoto. Tá ń sọ bẹ́ẹ̀, Aliyu tó jẹ́ gómìnà wọn ló sọ bẹ́ẹ̀ o. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wàá fẹ́ di awuyewuye, àwọn ọmọ Nàìjíríà tí ì sá àwọn ọmọ Sokoto nìkan àti gbogbo àwọn ọmọ ìpínlẹ̀ tó gbọ́ sọ̀rọ̀ yìí, wọ́n ti ń bá wọn fẹ́ lójú bí ìgbà tí ẹ̀dìyẹ bá ń tanlẹ̀ ká wípé ṣé ìṣe borehole, irú borehole lẹ́lẹ́gbẹ́, irú borehole lẹ́lẹ́ ń túnṣe tẹ́lẹ̀ ná 1.2 billion, 25 borehole, kí ló ṣe borehole tẹ́ ń túnṣe? Ṣùgbọ́n agbẹnusọ ìpínlẹ̀ Sokoto ti wá jáde, ó ní rárá o, ó ní àṣìsọ ọ̀rọ̀ ní látẹnu gómìnà. Ó ní gómìnà jẹlá. Ó nígbà tí wọ́n máa fi bá àwọn oníwèé ìròyìn sọ̀rọ̀, ó ní láàṣepọ̀ ní gómìnà jẹ, ó lẹ́nu wọn wá ń yọ bọ̀lọ̀, ó nítorí ẹ̀ ní. Ó ní ṣùgbọ́n àwọn kó ọ̀rọ̀ àwọn jẹ́ o, pé kì í ṣe pé àwọn túbọ̀ ò ṣe pé àwọn ṣe ẹ̀gbẹ́ borehole ní 25 borehole. Ọ̀rọ̀ yìí kò rújú rárá. Wọn lè fẹ́ lẹ́yìn àwọn ọmọ Nàìjíríà jẹ́, nítorí 90% àwọn ọmọ Nàìjíríà tó ń kọ́lé, àwọn landlord, pàápàá jùlọ Nàìjíríà, ọ̀pọ̀lọpọ̀ wọn, ọ̀pọ̀lọpọ̀ wa borehole lágbẹ́ ìmí ìgbẹ́kànga. Wọn lè fi owó borehole rú àwọn èèyàn lójú. Irú kí lẹ fẹ́ ṣe ẹ kí lẹ fẹ́? Irú omi wo lẹ ń pọ́n bẹ́ẹ̀? Ṣé omi góòlù ni? Ṣé góòlù wà ní omi tó ń pọ́n jáde ńbẹ̀ ni lẹ fi wá fi 1.2 billion, billion ni, kì í ṣe mílíọ̀nù o. Bá a bá là sí ọ̀nà 25, ìyẹn 1.2 billion yẹn, ẹ mọ̀ iye tí ìkọ̀ọ̀kan bá dé tán náà kọ́. Irú borehole wa ni ó ń jọ bí ẹni pé borehole eléyìí ó yàtọ̀ lóòótọ́ o. Orísun ìyè, omi ìyè náà ń pọ́n bẹ́ẹ̀ o, omi tí ó tán sẹ́, tí ó tán ìyà Bẹ́ẹ̀ bá mu gáàsì kan nínú omi borehole, gáàsì kan, kì í ṣe kọ́ọ̀bù o, gáàsì ẹ̀mọ́ tán pè ní gáàsì. Àwọn èèyàn ní, àwọn kan ò ní mọ̀ tán pè ní gáàsì. Kì í ṣe gáàsì tẹ́bí ń dáná o, gáàsì àwọn bàbá mi mọ̀ ọ́. Ẹ bá ń kọ́ ní comment section, gbogbo ẹ̀yin tẹ́ bá mọ̀. Wọ́n ní bẹ́ẹ̀ bá mu gáàsì kan báyìí, ẹ dolówó nu. Irú bọ́ọ̀ tó gbọ́dọ̀ jẹ́nu ó dé àgbẹ̀yìn débẹ̀ ń dára tààrà, àṣírí wọn ó tù. Ó dá o. Nínú ìròyìn míì táwọn mú bàbá yìí, ó láti gbọ́ tí bàbá wa kan ní Niger Delta, lára àwọn tó lẹ́nu lẹ́ẹ̀kan, àwọn àgbààgbà Niger Delta. Tẹ́ ẹ bá ń gbọ́ tán ní àwọn àwa náà láwọn àgbààgbà ńlẹ̀ Yorùbá, àbí láwọn àgbààgbà ní àwọn Afẹ́nifẹ́re, irú àwọn bàbá Adébánjọ, ẹni tó sọ̀rọ̀ yìí, bàbá wa Chief Edwin Clark, irú wọn àfiwé wọn ní bàbá Adébánjọ nílẹ̀ ti Yorùbá. Ṣùgbọ́n olóyè Edwin Clark ló ti wá sọ̀rọ̀ báyìí o lórí ọ̀rọ̀ Wike. Wọ́n ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá, pàápàá jùlọ ọ̀gá wọn bẹ̀ tán pé 60 years lónìí. Ẹ mọ̀ pé IG pé 60 years, ẹ sẹ́yìn bá IG yọ̀ kẹ́ ẹ bá wọn jó. IG yín, IG iléeṣẹ́ ọlọ́pàá Nàìjíríà, wọ́n pé 60 years birthday wọn, wọ́n ṣe birthday. Ẹ bá ń gé kéèkì, ẹ bá ń gé kéèkì, ẹ bá ń gé kéèkì. Ó dá wọn wá sọ wípé àwọn ìkan náà ni bàbá wa Edwin Clark láti Niger Delta tó ń ránṣẹ́ sí wípé ẹ lọ bá wọn mú Wike, odidi mínísítà, wọn ní kán rè mú pamọ́ sínú àhámọ́. Kí ni Wike ṣe? Èmi ò mọ tí Wike tún ṣe o, ṣùgbọ́n èmi sáà mọ̀ pé Wike sọ̀rọ̀ kan láìpẹ́ yìí lórí tó lóun ó finá sí gbogbo ìpínlẹ̀ tí wọ́n bá gbẹ́nu sí ọ̀rọ̀ Rivers. Tí wọ́n bá gbẹ́nu sí, òun ó finá síbẹ̀, òun ó dá wàhálà dárúgúdù lẹ̀. Ṣùgbọ́n tí bàbá rí tí wọ́n fi sọ pé kán fi òfin mú Wike àtàwọn nǹkan tó rọ̀ mọ́ Rivers State àti ẹgbẹ́ PDP tó ń dàbí ẹni pé lé wọ́n ń dàrú lọ yìí, gbogbo ẹ̀ náà láàmú wá fún yín nínú ìròyìn lónìí. Abẹ́ẹ̀ni interest inú ẹgbẹ́ PDP ni àwọn ọmọ Nàìjíríà ti lose interest, àti APC o àti PDP o. Ebi APC rẹ̀ ní ìsìn tán lẹ̀dí mọ́ PDP ńgbà náà, ẹ àwọn náà bà Nàìjíríà jẹ́. Eléyìí táwọn ṣe nǹkan APC tán ń ṣe lábẹ́ ìjọba Tinubu, látàbẹ́ ìjọba Buhari náà ṣe ti bẹ̀rẹ̀. Eléyìí táwọn ń ṣe nǹkan, èmi mọ̀ wípé àwọn èèyàn ti mọ̀ regret pé wọ́n lé Jonathan lọ. Jonah, àbí ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ̀ regret ẹ̀. Àwọn tó wá dìbò tán ṣe agbátẹrù fún Tinubu láti wọ̀jọba báyìí, wọ́n ti ń ké yáhùn, wọ́n ti ń ké ólà, wọ́n ti ń gé káàbámọ̀ jẹ, ṣùgbọ́n kò tí ì létí fún àti ẹ̀dúpẹ́ tán jáde tán sọ wípé àwọn regret pé àwọn ṣagbátẹrù fún ààrẹ Tinubu, pé tí ò tí ì pọ̀dún 2 nìyá ti mú àwọn tó yìí, àtúnṣe wo làwọn tún ń retí? Wọ́n sì kìlọ̀ fún nígbà náà, ṣùgbọ́n Yorùbá náà ló ní ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọdẹ. Wọ́n ti wá sọnù pẹ̀lú Tinubu kan tó sọnù báyìí, wọ́n ti wá ń padà bọ̀ nílé. Ó ń jọ bí ẹni pé wọ́n ti ń gbọ́ fèrè ọdẹ faintly díẹ̀díẹ̀ pé fèrè ọdẹ àwọn rèé, ajá tẹ̀ lọ́dẹ lóko, ó wá yapa, ó já wọnú gbó, fèrè ọdẹ ni ó fi padà lé. Wọ́n ti ń gbọ́ fèrè ọdẹ díẹ̀díẹ̀. Ó dáa bẹ́ẹ̀. Ọ̀tọ̀ nìkan mọ́ àdírẹ́sì ẹ̀, ọ̀tọ̀ nìkan tún wọ́n ṣe gulegule pé Tinubu on your mandate. Tinubu gan, gbogbo ẹni tó bá kọrin "On your mandate we stand" nísìnyí, yóò nìkan mẹ́sọ̀nù ni, yóò nìkan keep short, torí nǹkan ò fararọ lábẹ́ ìjọba Tinubu, nǹkan ò sẹ́nu rẹ̀. Pé yìí tẹ́ ẹ ní mò ń gbèsè Tinubu lẹ́yìn, kí ni point tí máa fi gbèsè lẹ́yìn? Torí pé jọmọ Yorùbá la ṣe sọ wípé ká mọ́ lé ọmọ burúkú fẹ́kùn pàjẹ́. Ṣùgbọ́n bọ́ ọmọ burúkú bá léra ẹ̀ ta tó ní ẹkùn kan lòún fẹ́ lọ bá, kí lẹ́ kí nìyá rẹ̀ ó ṣe? Yọ́ ọmọ wọ́n ràn ni, yọ́ ọmọ wọ́n ràn. Ó ga, ó dá. Ìròyìn làwọn kà. Ó pẹ́ tá a ti ṣe program. Inú program lọ̀rọ̀ ńlá tí máa ń jábọ́. A sì àwọ̀ àyè sí program, iṣẹ́ ló pọ̀. Ẹ sáà bá ń gbàdúrà pé weekend káàyè yọ ọ́lẹ̀. Àlòpá lè bò máa ń lo àwa dúdú, àlòpá ni. Ó sì gbọ́dọ̀ ṣiṣẹ́ àbí ọ̀sà jẹun. Gbogbo àwọn ọmọ wọn ní máa ń sakọ, gbogbo àwọn ọmọ wọn ní máa ń sakọ. Àwọn náà ti mọ ìwà báyìí o. Tẹ̀bẹ̀tẹ̀bẹ̀ náà mọ́ la fi máa ń ṣe overtime wá. Ṣé yóò wá sọ overtime para rẹ̀ ni? Ọpẹ́lọpẹ́ ẹ̀yin tèmi tá a jọ mọ́ káṣọ ọ̀pù báyìí. Ó dá o. Ìròyìn táàtò àmọ́ mú gbọ́ ní ìsìn oúnjẹ bí ẹni pé àwọn àkórí ìròyìn. Ó dá, àkórí ìròyìn míì tí wọ́n mọ̀ tẹ̀lé láti gbọ́ tí ọkùnrin kan yìnbọn fún ọkùnrin míì akẹgbẹ́ rẹ̀ tó ká mọ́ orí ibùsùn ọ̀rẹ́bìnrin rẹ̀, àfẹ́sọ́nà rẹ̀ ní o. Àná òde yìí láti sọ̀rọ̀ arábìnrin kan tí ń sáré ìje fún Uganda, tí ọ̀rẹ́kùnrin rẹ̀ tẹ́lẹ̀ tó sọná, tó da bẹtiróòsì lára, tó sọná sí. Ta ló mí gúlégúlé lánàá? Nǹkan kan ṣẹlẹ̀ sí o. Á gbé yín débẹ̀ nínú ìròyìn sáná wọlé báyìí. Ṣùgbọ́n ìmíì ló tún ti ṣẹlẹ̀ báyìí. A contender rẹ̀ ní competitor rẹ̀, ṣùgbọ́n kí náà wá ṣe fún lóńdó ní Nàìjíríà ló ti ṣẹlẹ̀ o. Á gbé yín débẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Bẹ́ẹ̀ náà láti bá wọn ní ṣé lóòótọ́ ni ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ ń palẹ̀mọ́ láti ṣe ìwọ́de grand finale Ìwọ́de tó jẹ́ wípé àti ìrírú ẹ̀ rí. Ṣé lóòótọ́ ni? Torí wọ́n ń pín ìròyìn kan káàkiri, wọ́n ní ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ NANS, wọ́n náà fẹ́ ṣe ìwọ́de tó ní agbára. Ṣé lóòótọ́ nítorí iṣẹ́ mọ̀ wípé àwa ìkàn déédéé gbéròyìn, a máa wádìí ọ̀rọ̀, a máa túṣu désàlẹ̀ kòkò, á gbé yín débẹ̀ bus stop tí òótọ́ rẹ̀ wà, tóòtọ́ ti ń dúró, á gbé yín débẹ̀, àwọn ò ní mú rọ́mọ. Bẹ́ẹ̀ náà ni eléyìí táwọn máa fi kágbá gbogbo àkórí ìròyìn lẹ̀ lónìí. Ó ní tí ọ̀rọ̀ bá Ṣọ̀ún ti ìlú Ògbómọ̀ṣọ́ o, wọ́n ti wá jáde báyìí torí ọ̀rọ̀ ìmáàmù àgbà tí wọ́n yàn tuntun, ìmáàmù tuntun tán tún yàn, ó ti fẹ́ dá wàhálà alẹ́. Ṣùgbọ́n láti ààfin wọ́n ti fìròyìn síta, wọ́n ti fìròyìn léde, ti nà láwẹ́láwẹ́ fún wa, wọ́n ti jẹ́ àmọ́ ìdí táwọn fi yan ìmáàmù míì. Agbèndébẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí. Ní báyìí, nínú ròyìn sánáwọlé láàmú wọ̀ lọ ní tààràtààrà. Ìkíní nínú ẹ̀sẹ̀ tí ń bá ṣe ń bá wa pín, ẹ bá wa pín, ẹ mọ́ bá wa gé gan, ẹ lè fi ṣe clip kẹ́ pín fáwọn èèyàn. Àwọn èèyàn wa tiẹ̀ ń pín dáadáa, mo rọ́wọ́ yín, gbogbo comment ni mò ń rí. Ó dá o, nínú ìròyìn sánáwọlé alákọ̀ọ́kọ́ tá àkọ́kọ́ mú gbọ́n bẹ̀. Ó ní tí ìròyìn arákùnrin kan tó sọ wípé ó ni ó mọ̀ ṣàkóso ẹgbẹ́ Super Eagles, ẹgbẹ́ agbábọ́ọ̀lù Nàìjíríà, tó sọ wípé lẹ́yìn ọjọ́ 4 tó gbaṣẹ́ ló sáàkì ara rẹ̀ wípé àwọn senator Nàìjíríà wọ́n fẹ́ fi ìdákọ́lẹ̀, wọ́n fẹ́ fi bayé oúnjẹ, wọ́n fẹ́ fi owó ẹ̀yìn, wọ́n ní kó mówó ẹ̀yìn wá, kó mówó rìbá wá, wípé òun ò ṣe mọ́, pé ìdí tóun ṣe fi ṣẹ́ lẹ́nu. Ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ ń jọ bí ẹni pé kì í sóòótọ́ o? Ẹ jẹ́ ká máa fact find nǹkan, ká máa fact check gbogbo ìròyìn tá a bá ń pín kiri. Ìkànnì wa pín ìròyìn dọ́dọ̀ mi lánàá, mo sì ṣàlàyé fún ọ, mo ní according to fact check, mo ní irọ́ ni ìròyìn. Kí wàá ní ìròyìn sọ́wọ́? Torí àwa náà dé ọ̀dọ̀ NFF, wọ́n sọ pé àti tiyan wípé coach Super Eagles tuntun táwọn ṣe gbà wípé lóòótọ́ ni kùdìẹ̀kudiẹ wà láàrin àwọn àti ẹgbẹ́ NFF, ṣùgbọ́n kò sí nǹkan kan tó jọ wípé èèyàn kankan ń béèrè owó àbí tọrọ owó lọ́wọ́ rẹ̀ o, torí wọ́n ní àtọrọ jẹ kì í fàtọrọ jẹ. Wọ́n látọrọ jẹ lọ́nà náà, wọ́n ń sanwó oṣù àwọn ni. Wọ́n ní kò sí senator kankan tán bídà tí ó mọ̀ sọ wípé ní owó oṣù rẹ̀ kò mú iye báyìí wá. Kí ló wá ṣẹlẹ̀ gangan o? Torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà ló ti sọ̀rọ̀ tí wọ́n sì bu ẹnu àbùkù lu Ilé Ìgbìmọ̀ Aṣòfin, àwọn tọ́rọ̀ ìkànnú wọn. Ṣùgbọ́n àyà wá ṣiṣẹ́ ìwádìí rẹ̀, àbálọ àbábọ̀ṣẹ́ ìwádìí àyà ó fi hàn pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o. Ìwádìí fi yé wa wípé arákùnrin Bruno Labbadia, ọmọ orílẹ̀-èdè Germany ní tẹ́ bá ń wo orúkọ yẹn pé bó ló ṣe rí báyìí, Bruno Labbadia ò tiẹ̀ tí ì bẹ̀rẹ̀ ẹṣẹ́ rárá débi pé yóò fi sẹ́lẹ̀. Wọ́n ní wọn tí ì buwọ́lùwé rẹ̀, wọn tí ì sign contract débi wípé wọ́n mọ̀ gbèròyìn pé lẹ́yìn ọjọ́ 4 ló fi sẹ́lẹ̀ o. Wọ́n sọ wípé agbẹnusọ fún àjọ NFF yẹn, Adémọ́lá Ọlájàre, ti sọ pé ọ̀rọ̀ tó jìnnà sí òótọ́ ni ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀ ló ṣàlàyé bọ́rọ̀ náà ṣe rí o. Ó ní àwọn ti fẹnukò láti gba coach tuntun yìí lóòótọ́, táwọn sì ti gbà láti san iye tó ń béèrè fún gẹ́gẹ́ bí owó ọ̀yà rẹ̀. Wọ́n ní lẹ́yìn bí ọjọ́ díẹ̀ táwọn fẹ́ bẹ̀rẹ̀ sí máa gbéṣẹ́ ṣe lórí bí owó náà ṣe máa wọ àkáǹtì rẹ̀, lórí bí owó náà ṣe máa wọ àkáǹtì rẹ̀, wọ́n fẹ́ mọ̀ sí àwọn paperwork rẹ̀. Wọ́n ní ṣàìdédé làwọn kófìrí iye kan tí ìjọba orílẹ̀-èdè rẹ̀, ìyẹn Germany, ń béèrè fún pé àwọn máa gbà gẹ́gẹ́ bí owó orí. Lọ́wọ́ ń sàwọn kàyéfì pé owó orí, àwọn san owó orí lọ́tọ̀, àwọn tó máa san salary lọ́tọ̀, wípé àwọn wá wo iye tó ń béèrè fún, àwọn wá rí pé 40% yẹn, ìdá 40 iye owó oṣù rẹ̀ náà, wá wò pé rárá o, iye báyìí làwọn sọ fún federal government pé ọmọ gbà. Ibo ní káwọn ti rí 40% extra táwọn fi mọ san owó orí, àti pé sọ máa san owó orí lọ́tọ̀ ní lẹ́yìn salary? Wọ́n ní nígbà tí àwọn rí pé kò sọ́nà àbáyọ, àwọn dùn sọ́tún, àwọn dùn sósì, àwọn tì wájú tì sẹ́yìn, àwọn wókè wọlẹ̀, àwọn rí wípé kò sí ọ̀nà àbáyọ. Àwọn bá tún èrò àwọn pa pé àwọn sì bá dúnàdúrà wípé ṣé òun kọ́ ló yẹ kó máa san owó orí ara rẹ̀ nínú salary rẹ̀ ní, pé èwo ń ta wọn, pé ó yarí kanlẹ̀ pé iye táwọn jọ fẹnu kò sí lòun ó máa gbà, àwọn làwọn ó sì san owó orí òun nínú country àwọn tó ti wá ṣiṣẹ́ tí ìṣe Germany ló ti gbaṣẹ́. Bó ní Germany ó sì máa yọ owó orí iṣẹ́ tó ń ṣe Nàìjíríà? Báwọn ṣe palẹ̀ gbogbo angara àwọn mọ́nù náà yá akọ̀yìn sí náà, yá akọjú padà sí Nàìjíríà pé àwọn ọ̀rọ̀ ọmọ Nàìjíríà táwọn ó bẹ̀, táwọn ó fún níye kan tí ò tiẹ̀ ní tó ìdárin iye tó ń fẹ́ gbà mọ́ ní ọmọ Nàìjíríà lẹ́lì fà wálẹ̀, lẹ́lì fi èrún lọ. Ṣùgbọ́n bá ti gbóyìnbó, ó ti dọ̀gá yín, ẹ sáfẹ́ gbáyì bẹ́yìn náà gbé ìbò ṣiṣẹ́. Wàhálà yẹn ó ń kó bá Nàìjíríà dọ́là. Òyìnbó tó yẹ pé bẹ́ẹ̀ bá rí wọn bì ìmí ebi ebi, ẹ mọ̀ rí ebi lójú rẹ̀ báyìí pé ebi ń payọ́, máa tọrọ owó lọ́wọ́ yín supermarket lóyìnbó, ṣùgbọ́n òun lọ bá yín ní Nàìjíríà, gbogbo òyìnbó lọ bá lọ́dọ̀ yín. Nídìí èyí pé ọ̀rọ̀ yìí ò rí bí wọ́n ṣe gbé, bóyá lọ́wọ́ ní ń pa òyìn NFF, bóyá òótọ́ ni, Sórí ìwọ̀n iṣẹ́ ìwádìí àyàlà mú àfihàn, ṣùgbọ́n nǹkan kan lèmi rínú ọ̀rọ̀ yìí ká tó bọ́ sínú ìròyìn míì nínú ìròyìn Sanáwọlé, torí kò yẹ ká máa pẹ́ lórí ìròyìn Sanáwọlé. Gẹ́gẹ́ bí ẹni tó ti gbé lu òyìnbó, pàápàá jùlọ tí mò ń gbowó oṣù ní Yúróòpù, nínú owó oṣù rẹ wọ́n ti máa yọ owó orí after tax, owó tó ń mú lọ lé. Gbogbo pé 40 náà ń yọ ní Germany, ṣùgbọ́n orí owó oṣù rẹ, orí package owó oṣù rẹ, ìwọ ló fara kó. Personal income ní personal income tax. Kó tiẹ̀ tún wá jẹ́ wípé ìlú onílùú ló ti ń ṣiṣẹ́, ìwọ ló máa san owó yẹn, ìwọ ló máa san, ìwọ ló gbọ́dọ̀ san owó yẹn, nítorí kò kàn wọ́n ibi tó wù ẹ́ kó ti lọ ṣiṣẹ́. Tí wọ́n ní wípé account tó fẹ́ fi gbà ń tó yẹ kí Nàìjíríà ṣe rè NFF, ó yẹ kí wọ́n pa ní dandan fún wípé lọ sí account Nàìjíríà. A lè ṣe ìdíyelé owó rẹ ní euro, torí euro lẹ̀ ń ná ní Germany tó ti ń bọ̀, ṣùgbọ́n conversion rẹ̀, exchange rate la fi ṣe, a mọ̀ fi sínú account rẹ̀ Nàìjíríà. Náírà ni ó mọ̀ bọ́ sí. Bó bá wù ọ́ kó wá kó jáde, kó rè túnṣe. Bó bá wù ọ́ kó wá kó jáde, kó rè exchange ẹ̀ sí euro padà, wàhálà ti ẹnu. Ṣùgbọ́n ó dífá lórí irú contract tó bá fún. Irú contract wo náà fún? Ṣé wọ́n gbà gẹ́gẹ́ bí expatriate ni, àbí wọ́n gbà gẹ́gẹ́ bí ẹni wípé Nàìjíríà ló ti wá ṣiṣẹ́? Torí àmọ́yé àwọn èèyàn ló ríṣẹ́ sí Germany, ríṣẹ́ sí Europe láti Nàìjíríà, tó jẹ́ pé wọ́n ń gba visa, tó jẹ́ pé work visa náà máa process wọlé. Tó bá sì dé orílẹ̀-èdè yìí, euro náà máa fún wọn, nítorí pé wọ́n ń bọ̀ láti Nàìjíríà, kan san náírà fún wọn. Euro owó tán nọ́mbẹ̀ ni. Kí ló wáá dé tẹ́ẹ̀ lè máa san náírà fún, tó sì jẹ́ pé ìjọba Nàìjíríà ló yẹ kó máa yọ tax lórí owó rẹ̀? Gbogbo bá ṣe lọ àgbẹ̀yìn débẹ̀. Ṣùgbọ́n tí NFF sọ fún wa làwa ń sọ fún yín. Ìròyìn sánáwọlé mi tí ó mọ̀ tẹ̀lé ọmọ ti Àtíkù. Àtíkù tún ti sọ̀rọ̀, ó sọ̀rọ̀ sáàrẹ Tinubu, ó sọ̀rọ̀ sí gọ́ọ̀mẹ̀ntì wọn. Ó ní gọ́ọ̀mẹ̀ntì ààrẹ Tinubu, wọ́n ní wọ́n ń lé òjìji kiri. Ó ní òjìji àwọn wo náà sì ń lé? Òjìji àwọn tí wọ́n ṣe ìwọ́de láìpẹ́ yìí. Ó ní kàkà kí ààrẹ Tinubu àti àwọn èèyàn rẹ̀ kán mójútó ọ̀rọ̀ insecurity, láìpẹ́ yìí ni àwọn Boko Haram pa àwọn èèyàn ní Yobe, tí wọ́n ní kán fi ọwọ́ ara wọn gbẹ́ ibi tán máa sin wọ́n sí, wọ́n sì pa àwọn èèyàn lọ wí 150. Sokoto náà, wọ́n pa àwọn èèyàn lọ. Intelligence ò tí ì dáhùn, kò tí ì jì. Intelligence ń sùn lọ́wọ́, ó ń hanrun falala. Àtìkù tún ti wá jáde, ó bọ́ ẹnu àbùkù lọ ààrẹ Tinubu wípé ṣé bọ́ ṣe ń ṣèjọba rèé? Òun lé àwọn tí ń ṣe ìwọ́de, àwọn ọmọ oníwọ́de lòun arrest kiri. Kí ló dé tó arrest àwọn Boko Haram? Ìbéèrè ńlá. Àtìkù rẹ̀ lè sọ, ó rí eléyìí sọ, torí bó tiẹ̀ ṣe wá ń gbé èèyàn, kidnapping ní o, bandit ní o, agbésùmọ̀mí ní o, ó tún wá ti lékè ńkà lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu. Ìròyìn táwọn fi káde abala sánáwọlé ńlẹ̀, ó ní ìròyìn ti Rebecca Rebetente, arábìnrin tá a mú ìròyìn rẹ̀ wá fún yín lánàá, wípé arákùnrin tí ń fẹ́ tẹ́lẹ̀ ó da pẹtiró sí lára. Olympic, ó máa ń sáré ìje ni, eré gbági, eré jugi sí mi kí n jugi sí ọ. Ó máa ń sá dáadáa, ó sì sá nínú Olympic tó ṣe parí yìí ní orílẹ̀-èdè Faransé, ní Paris. Wọ́n ní Rebecca ti jẹ́ Ọlọ́run ní pé ó ṣeni láàánú lẹ́yìn tó jà fitafita láti wà láyé, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ láabi tó ṣokùnfà bí àfẹ́sọ́nà rẹ̀ tẹ́lẹ̀ ṣe da epo bẹntiró sí lára tó sì finá sí. Ìròyìn tó tẹ̀ wá lọ́wọ́ báyìí ní pé ọmọbìnrin náà ti jọ́lọ́run ní pé ó ti dolóògbé. Ọmọ ọdún 33 ní Rèbétéńté kó tó jọ́lọ́run ní pé ó fọmọ méjì sáyé. Kí Ọlọ́run bá wa tẹ́rẹ̀bí sáfẹ́fẹ́ rè o. Ikú gbóná tó ju eléyìí lọ, èmi ò tí ì rí o. Kéèyàn dáná, kéèyàn sọná sí èèyàn lóòyè. Eléyìí ni gbogbo ìròyìn tá a ní fún yín nínú abala sánáwọlé báyìí. Abala comment section, abala tẹ̀yìn tèmi ní ọmọ kù báyìí. Àyà gbéra ńlẹ̀ òdìdé òyà di pápápá gbé wa débẹ̀.
Eléyìí tá a kọ́ mọ́ mú gbọ́ nínú abala comment section, ó ní màmá ìyá wọn ní nobody will push us to watch President Bola Tinubu down in public because ó dà ẹ mọ̀jẹ̀ àpẹ́ lórí ilé nǹkan sọ́nà níbẹ̀ náà ni wípé wọ́n ní àti gbọ́n ní ìsìn, wọ́n ní àìlé ọmọ burúkú fún ẹkùn pa. Wọ́n ní ọmọ Yorùbá, ọmọ ọkọ Yorùbá ní president. Ìyá wa ló sọ bẹ́ẹ̀. Ó dà ẹ jẹ́ abọ́ sínú eléyìí tí ó mọ̀ kàn nínú comment section. At Nike Elegance, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, kì í ṣe ìlú Àgídìgbò, bí òwe bí òwe ni à ń lu ìlú Ògídìgbò. Níbi ìyá wa kan pé àkíyèsí mi sí níbẹ̀ náà ni bàbá wa kan náà pé àkíyèsí mi sí wípé Àgídìgbò kọ́ o, Ògídìgbò ni wọ́n ń pe. Ó dá mo ti náà tí ẹ ṣe yóò dáa fún ìwọ̀n ní wáyé tì. Èyí tí mo sọ pé àwa aláàmọ̀ gbéra wa débẹ̀, mi nìkan kọ́ ní ìmọ̀ gbé yín débẹ̀. Ẹ ṣé ìyá wa Elegance tẹ̀ gbé wa débẹ̀. Ẹ̀rọ ni at Serifat Asuni, wọ́n ní èṣù tapo sí orí àwa mẹ̀kúnnù kò ní í jẹ́ kó lójútùú lágbára lọ.
Rántí orin tá a mọ̀ kọ́ kékeré, èṣù tapo sí kí n ríran o. Ẹ̀yẹ jẹ́ káwọn oníṣẹ̀ṣe gbọ́ èṣù lẹ́nu yín. Sátánì ní da nǹkan rú wọn ní ìṣèṣù. Ẹ ṣe ìyá wa Ṣẹ̀rífà àti ọ̀dà fún yín. Bẹ́ẹ̀ náà ni @Josephine Aláwìyé, wọn ní ọ̀gbẹ́ni Bobby, Chief Yùngbàyùngbà akígbe handsome. Ẹgbọ́n sí mo mọ́ kígbe, wọ́n ti sọ mí da kígbe mọ́rù báyìí o, ṣùgbọ́n wọ́n ṣàtúnbà ń fi handsome sí. Ẹ ṣeun ṣeun, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n ní Chief Yùngbàyùngbà yùngbàyùngbà, káyé wa kò dùn kalẹ̀. Eléyìí tí wọ́n tẹ̀lé ó ní @Abdulsalam Abiodun, wọn ní ibà sísọ lójú eégún. Ẹ àlè sí àmọ́ sísọ lójú eégún, a sísọ lójú eégún tí a ta yànnà náà. Ẹ ṣé o, yọ ọ́ dà fún yín o. Ó yá, ní kọ́mọ́kọ́mọ́ ta ní tẹ̀lé wa, at màmá ìyá náà tún ní wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ọmọ ọkọ Yorùbá, ìwọ àbí ìwò wọn fàmílẹ̀ àlùbọ́sà tí ó máa ń fi sínú ìròyìn ni ó máa ń jẹ́ kí gbogbo wa máa ń wo ìròyìn rẹ o. Ọ̀gbẹ́ni Bobby ti pẹ́ nílùú òkè. Èmi tá a bí sínú oko ìlú òkè bò, ìlú òkè nìkan kọ́, oko ìlú òkè àbí ìsoko. Mo tọ́ wọn tọ́ mi lóko, mo gbọ́n sóko, mo ti rẹ́rìn yóò. Ẹ ṣeun ìyá wa, yọ̀ọ̀dà fún yín o. Bẹ́ẹ̀ náà ni @Motọ́lání Martins, wọ́n ní Dangote, NNPC, ìkànkan náà ni wọ́n o. Ẹ má dá wọn lóhùn, nítorí kí Dangote lè ta epo rẹ̀ lọ́wọ́n ní gbogbo wàhálà ọ̀wọ́n gógó àti wàhálà NNPC ṣe ṣẹlẹ̀. Mo bá wọn fi ṣe ṣẹlẹ̀ sí o. Wọ́n ń fi wá gbá bọ́ọ̀lù ní o. Àwọn ọ̀jẹ̀lú kò nífẹ̀ẹ́ àwọn aráàlú rárá. Kinní kan tó dájú sá ni wípé ọ̀rọ̀ yìí á kángun síbi kan lọ́jọ́ kan. Mo rántí ogun orin bàbá wa yẹn: kángun kángun kángun, ó ti kángun síbi kan, kángun kángun kángun, á kángun síbi kan dídì dídì dídì. Ìyá wa Mọ́tọ́lá ní ẹ̀sìn ṣeun. Òótọ́ ni n tán fi ọmọ Nàìjíríà gbá ojú bọ́ọ̀lù lọ. Wọ́n fi yín ta draft, wọ́n fi yín tayọ ọlọ́pọ́n, wọ́n fi yín gbá bọ́ọ̀lù. Èmi ò fira mi sí o, ẹ má bínú. @Ọlábọ̀dé Ọlájú, wọn ní kí Ọlọ́run bá wa mú gbogbo àwọn alábòsí kúrò nílẹ̀ kí Yorùbá Nation kó tó dúró. Àmì, mo sàmì, mo wá fàágùn, mo ní àṣẹ Èdùmàrè, torí bí Yorùbá bá lè dúró tán táwọn alábòsí wà ń bẹ̀, nǹkan ò ní rọgbọ o. Kọ́lọ́run bá wa mú wọn kúò, kó mú èpò kúrò nú àlìkámọ̀. Wọ́n da èpò sínú iná, àlìkámọ̀ nìkan náà mọ̀ ṣe ìkórè rẹ̀. Àtìtìláyọ̀ ṣe náà, wọ́n ní alàgbà Bobby, gbogbo nǹkan tí ẹ̀ ń sọ ìdodo ọ̀rọ̀ ní o, òdodo náà fẹ́ kọ́. Wọ́n ní ṣùgbọ́n Yorùbá Nation, no going back. Bẹ́ẹ̀ ni, bàbá léèyàn kan ò lè fa Yorùbá Nation sẹ́yìn. Kì í ṣe reverse gear, kì í ṣe reverse gear aláwa ẹ jẹ́ kí la fi mọ́ sáré òun náà jẹ́ four láwa báyìí. Wọ́n ní mo ti pín fún àwọn èèyàn 15, 15. Ìyá wa tí mo náà bá pín rèé o, ẹ ṣé o. Yọ̀ọ̀dà fún ₦1,000 làwọn máa ń ra. Bẹ́ẹ̀ náà láwọn kan ra data ní ₦1,000 tán fi ń wo ìròyìn wa. Wọ́n wo nu ẹjẹ́ àmọ́ wọn. Wọ́n ń gbìyànjú nílé ní Nàìjíríà, data mọ́ jó wọn mọ́ pa data ní ẹ tí ẹ̀ kọ́kọ́ bá wa kí wọn ná. Ẹni wọ́n ṣe o, wọ́n kú àdúró tí wọ́n kò fẹ́ o. Bẹ́ẹ̀ náà ni @Olórí Adéwọlé, wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, ẹ ṣe òjòrò nípa bàbá káàbọ̀ ọmọkùnlé èyí tí ẹ tún tẹnu mọ́. Mélòó mélòó ni bàbá tó ń bọ̀ látòdé ń ra gúgúrú àtẹ̀pà wá látòdé fún àwọn ọmọ. Fún ìdí èyí, ìyá káàbọ̀ ọmọkùnlé ni wọ́n máa ń sọ. Ẹ ṣé ẹ̀yin ìyá ìgan, ẹ mọ̀jú ẹ máa gbà wá bàbá àwa bàbí àmọ́ àwa náà máa ń ra nǹkan bọ̀, gbogbo nǹkan bọ́n celebrate kìíní sí ẹ̀yin ìyá ni. Àtúnwá ní bàbá káàbọ̀ ọmọkùnlé, ẹ̀ní ìyá ni. Ẹ̀yin ìyá ẹ̀ lọ sọ́ra yín o, yóò dá fún ìyá wa, wọn ò ní wáyé tì. Bẹ́ẹ̀ náà ni at wọ́n ti gé orúkọ o. Wọ́n ní ọ̀gbẹ́ni Bobby, we are not interested anymore in Nigeria pastors, especially Yoruba pastors. We have heard uncountable visions since 1960. Ọ̀rọ̀ vision náà ń sọ ni bàbá yín sọ ẹ̀, bóyá mọ́mì sí ni editor ló gé kínní kúrò, ẹ má bínú. Wọ́n ní ó ti tó, enough is enough lórí ọ̀rọ̀ àwọn pásítọ̀. Wọ́n náà ríran títí títí títí, ẹ wo ibi tí Nàìjíríà dé lónìí. Ó dá o, mo ti kófìrí orúkọ yín o. All Star, All Star, àwọn ni wọ́n fi comment léde. Adúpẹ́ lọ́wọ́ yín o. Nítorí sọ náà ni wípé káwọn pásítọ̀ kan fi Nàìjíríà lọ́rùn lẹ̀. Ó dá nígbà yẹn, já padà sí ọ̀dọ̀ ọ̀gá mi ọ̀gbẹ́ni Bobby kan mọ́ bá ìròyìn bọ̀.
Láti inú abala comment section àti wá wọnú agbami ìròyìn báyìí. Àyábẹ́lẹ̀ ó bẹ́ ṣiṣẹ́, ó bẹ́ ṣeré báyìí. Ẹ bá wà, ẹ mọ̀ bá mi pín, ẹ mọ̀ bá ń pín kó kálé kó ká oko. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Member náà ti wá ń pọ̀ báyìí o. Enjoy member, mo rọ́wọ́ yín. God bless you. Èdùmàrè á bá mi fi melody sáyé rìn yín. Jẹ́ rántí bàbá Gébú, ah, bàbá Òjẹ̀ṣà, bàbá Gébú.
Kí Bàbá Ìjẹ̀ṣà yìí kó tiẹ̀ tó dé ni Bàbá Ìjẹ̀ṣà gangan tó jẹ́ Bàbá Gébú á ní Èdùmàrè á bá mi fi melody sáyé rẹ̀. Àà àwọn táwà dé bánu. Ó dáa ní pápá láì dé ìnà pẹ́nu, láì fàsìkò yín ṣòfò. Ẹ jókòó déédéé, ẹ jókòó dáadáa, tighten your seat belt. Ẹ yá yá fún security purpose ni. Ẹ wá wá nǹkan olómi dúdùn tó tutù. Ẹ ó lè mọ wọ̀nyí kó kàn wọ̀nyí fẹ́ẹ́rẹ́fẹ́, torí àwa gan àfi gbogbo ara mu nǹkan olómi tútù mọ́, nítorí àfẹ́sí òtútù ó ti ń dé. Ọlọ́rọ̀ kan o, ẹ ti jókòó déédéé, ẹ ti wá nǹkan panu sẹ́gbẹ̀ẹ́. Ó yá, ẹ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà ìṣe èmi ó mọ̀ bá ṣe lọ ń bí ẹ̀yin ọmọ, ẹ mọ̀ fi jẹ̀gbádùn, ẹ mọ̀ fi sara nìyí. Àkọ́kọ́ ròyìn tí wọ́n mọ̀ mú wá sétígbọ̀ yín, Sókótó ni, torí ó yà mí lẹ́nu, ó ṣe mí kàyéfì tán fi odidi 1.2 billion tí wọ́n fẹ́ fi tún kànga àgbàlódé ṣe, ìyẹn bó gbogbo àwọn landlord tó wà ń bì tọ́lọ́run ti yọ̀ǹda lé fún ní Nàìjíríà. Ṣé ẹ lómi ẹ̀rọ? Ṣèjọba ń fún lómi ẹ̀rọ? Mo mọ̀ wípé nínú kẹ́ ẹ ní borehole, mo tiẹ̀ mọ̀ pé mo mọ ìdáhùn sí ìbéèrè yẹn. Kò sómi ẹ̀rọ, kò sómi ẹ̀rọ lẹ́kọ̀ọ́. Ó dáa, mo mọ̀ pé nínú kẹ́ ẹgbẹ́ kànga, kẹ́ ẹgbẹ́ engine sínú ẹ̀ tí máa ń fa omi sókè, tàbí kẹ́ ẹgbẹ́ borehole. Èlò náà ń gbẹ́ borehole? Èlò náà ń gbẹ́ borehole ní ìsìn? Kéèyàn kan wá ná odidi 1.2 billion sí borehole 25, 25. Ó dá àyà mú calculator rẹ̀ jáde, à ń bọ̀ nbẹ̀. Wọ́n ní tí ìjọba bá tiẹ̀ máa fi gbogbo nǹkan parọ́ tán, bá máa fi dá àwọn ọmọ Nàìjíríà, kì í ṣe bíi ti borehole gbígbẹ́, nítorí pé mo lè fẹ́ sọ pé ìdá 9 nínú ìdá 10 àwọn ọmọ Nàìjíríà ló mọ iye tí wọ́n ń gbẹ́ borehole, nítorí pé ìjọba ò pèsè omi fún àwọn ọmọ Nàìjíríà. Ó fẹ́rẹ̀ jẹ́ gbogbo olùkọ́lé, àwọn landlord ló fowó ara wọn gbẹ́ borehole sílé wọn. Gómìnà Sokoto ìyẹn Ahmed Aliyu ló sọ̀rọ̀ pé àwọn túbọ̀ ó ṣe, ṣùgbọ́n agbẹnusọ ìjọba ìpínlẹ̀ Sokoto náà ti wá jáde o. Ìtànmọ́lẹ̀ sí ọ̀rọ̀ yìí, ó ní gómìnà àwọn jẹ ilá lọ́jọ́ tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ ní o ló ń jẹ́ kí ẹnu rẹ̀ máa yọ̀ tó sì fi ṣe mistake sọ̀rọ̀ náà. Wọ́n ní mistake ni, àṣìṣe ni. Ó sì ní kò sẹ́ni tí ò lè ṣàṣìṣe, pé ohun tí gómìnà sọ ni pé àwọn fi ₦1.2 billion gbẹ́ borehole àti ẹ̀dùpẹ́ tí ì ṣe dọ́là. Wọ́n ní ₦1.2 billion ni wọ́n fi gbẹ́ borehole 25, ẹ̀sìn lè pè ní 25. Sokoto mo ti serve, mo sì mọ̀ wípé aṣálẹ̀ nílẹ̀ ẹ̀bẹ̀ lóòótọ́. Kànga kan tá àti ẹ̀ mọ́ fà ń bẹ̀ báyìí, kànga gbẹ̀mígbẹ̀mí, bó o bá ti fẹ́ lọ fà láàárọ̀ báyìí, o ti mọ̀ pé o fẹ́ lọ ṣe exercise. O ò lè rópin rẹ̀, o ò lè ju nǹkan sínú ẹ̀ kò dún tòlù kó gbọ́ ó dì. Ṣùgbọ́n agbẹnusọ ìsọ̀rọ̀, ó ní kì í ṣe borehole lásán làwọn ìbẹ́ o. Ó ní special borehole ní o. Ó ní pé borehole tó ń lo solar, ó ń lo iná oòrùn, wípé àwọn gbẹ́ borehole tuntun ní o, kì í ṣe pé àwọn tún borehole ṣe. Láwọn Nàìjíríà bá tún yẹyẹ síta lórí ẹ̀rọ ayélujára pé ọ̀rọ̀ gómìnà tí gómìnà kọ́kọ́ sọ làwọn gbà, pé medicine after death lélẹ́yìí tí agbẹnusọ ìpínlẹ̀ náà padà wá sọ yìí. Wọ́n ní ẹyin lóhùn tó bá ti jábọ́ kò ṣe kó mọ́. Wọ́n ló ti jábọ́ lẹ́nu gómìnà. Wọ́n ní ó ti lọ. Tó bá gbọ́ pé ó ti lọ, ó ti lọ ìdángbò. Wọ́n ní àwáwí lásán ní agbẹnusọ bọ́ọ̀ta tó wá sọ yìí o. Wọ́n ní gómìnà Aliyu ti sọ òkodoro ọ̀rọ̀. Wọ́n ní bó dẹ̀ ṣe máa jẹ́ nìyẹn. Wọ́n ní kò tiẹ̀ jẹ́ wípé lóòótọ́ wọ́n gbẹ́ borehole tuntun ni, kódà kó lo solar. Wọ́n ní kódà kó lo ohun tó ju solar lọ, pé nígbà tá àyà bá ṣèṣirò rẹ̀ nísìn tó ti mú calculator rẹ̀ dání àyà, wípé ẹ rí ìwà olè tí wọ́n fẹ́ ja àwọn ọmọ Sókótó, wípé ńgbà tí ayáyáyá tẹ̀sójú ẹ̀ ₦1.2 billion, ó ti kọ́ tí calculator rẹ̀ gbà divided by 25 boreholes, mọ́kàn borehole sí o kàn kọ́ divided by, torí calculator ò lè gba borehole kàn kọ́ divided by. So ọmọ mi divide by 25, kí ló fún ọ? Ó yá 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 pápápá, àròjọ musolókun. 45 million ló fún ọ. Ṣe ti rí bá ìtumọ̀ rẹ̀ ni pé ₦45 million nìkọ̀ọ̀kan tó kú sí o. Wọ́n wá ní pé kódà kó jẹ́ orí àpáta ni wọ́n fẹ́ gbẹ́ bọ́ ohun ọ̀hún sí, pé kò yẹ kó tó iye yẹn, pé ṣé góòlù ni wọ́n fẹ́ máa pọn jáde nínú kànga yìí ni? Pé damage control eléyìí, pé ó tún kó bá yín sí ni o, pé ẹ̀kàn tún fẹ́ di ara yín síta ni o, pé báwo ní ìsìn ó lo solar kò lo solar, pé bẹ́ẹ̀ yẹn ó pọ̀ jù, pé ó pọ̀ jù, ó pọ̀ jù lèyìn ò nù káti ẹ̀ wá bú 10 million sí 10 million kọ̀ọ̀kan. Ibo lẹ ti rí 35 million èlé orí rẹ̀? Ní táwọn ìjọba máa ń ṣe rèé o. Wọ́n mọ̀ yọ̀ báyìí, wọ́n mọ̀ jó, wọ́n ti fi agbádá, wọ́n ti fi kó owó, wọ́n wá fi agbádá, wọ́n fi ṣe ẹran. Wọ́n máa jẹmúlá ilẹ̀ Haúsá, ẹran súyà náà máa fi salary wọn jẹ. Gbogbo àwọn tó ní wọn jẹ bí wọn bóyá Fúlàní ìjẹran o, ṣùgbọ́n ẹran màálù wọn ìjẹran màálù lóòótọ́, ṣùgbọ́n ṣe rí ẹran àgbò, wọ́n kúndùn ẹran àgbò, wọ́n kúndùn ẹran àgbò ní local government. Nígbà tó lọ serve ńbẹ̀, àwọn onísúyà wọ́n á dẹ̀ jẹ gbogbo àgbàdá súyà tán, ló jẹ́ pé owó ọ̀fẹ́, ìmí ń gba salary méjì, ìmí ń gba salary mẹ́ta.
Ẹ jẹ́ àpò mbẹ̀ wọn àti pẹ́jù mbẹ̀. Ó dá o, àṣírí sá ti tú, ṣùgbọ́n ó tú lásán náà ni o, kò sí gbèsè kankan téèyàn kan gbé. It's my pleasure ní bẹ́ẹ̀ tí ẹ̀ gbọ́ àṣírí, it's a pleasure làwọn olóṣèlú Nàìjíríà máa ń ṣe. Eléyìí tá a mọ̀ ń gbọ́ báyìí, ó ní ti NNPC o. Akí àwọn ọmọ Nàìjíríà kú ikú rọ̀jò, torí pàápàá jùlọ nílẹ̀ Yorùbá, gbogbo nǹkan ló ní kíkí. Ẹkú ọ̀wọ́n gógó epo, ẹkú scarcity o. Wọ́n ní tẹ́ ẹ bá ti fi owó kún epo sí, àwa náà tún máa yín sókè, a máa láòdù ẹ̀. Wọ́n ní kájọ máa fi kún lọ, àwọn ọmọ Nàìjíríà lórí ń ta, àwọn ló máa foríko. Ta ló sọ bẹ́ẹ̀? Àjọ IPMAN ló sọ bẹ́ẹ̀ fún NNPC. Wọ́n ní NNPC ti dáwọ́ títà epo fáwọn independent marketers dúró. Ohun táwọn Nàìjíríà kan sọ rèé o. Wọ́n ní bí agbára bá ti dọ́wọ́ èèyàn kan, wọ́n máa ń tẹ̀lẹ̀ gíragíra galegale. Wọ́n ní wọ́n máa ń tẹ̀lẹ̀ gíragíra, wọ́n máa ń gun àwọn èèyàn galegale ní o. Wọ́n ní independent marketers wá sọ fún ọmọ Nàìjíríà pé wọn ò jẹ́ káwọn gbépo mọ́ o. NNPC ò gbépo fáwọn o, àwọn ẹlòmíín náà ló ń gbépo fún. Ìjọba ẹni pé wọ́n ti dá àwọn ẹgbẹ́ marketers tí wọ́n lẹ̀ látàrí bí NNPC ṣe fowó kún owó epo, pé ṣé wọ́n expect kí àwọn ilé epo àdáni náà mọ́ fowó kún owó epo ni àbáwọn marketers? Pé nígbà tí wọ́n ti change pump price, pé àwọn náà sì ti change pump price tàwọn. Àná la fi hàn yín bí wọ́n ṣe ń change pump price ní ilé epo kan tó ń jẹ́ Mobil, pé kí ló wá dé táwọn ò ní change tàwọn nígbà tí NNPC fúnra ilé epo NNPC tán change, táwọn náà ti change fuel price? Pé kọ́mọ̀ lọ wá o, àwọn àfún wọn jẹ gidigidi o. Pé ó kàn ṣe ní láàánú wípé àwọn ọmọ Nàìjíríà náà ń forí ko, àwọn nìyá rẹ̀ ń jẹ. Wọ́n ní kété tí àjọ IPMAN gbọ́ pé NNPC fowó kún owó epo, làwọn náà ṣe tàwọn náà, ṣùgbọ́n làwọn náà fowó kún. Ṣùgbọ́n NNPC wá ń bínú báwọn ṣe fowó kún owó epo, ṣùgbọ́n nígbà táwọn fowó kún tiwọn, kò sẹ́ni tó sọ̀rọ̀ o. Wọ́n ní àwọn ń kìlọ̀ báyìí, ẹ̀yọ́ ọmọ Nàìjíríà. Wọ́n ní tó bá délẹ̀ tán àbí táwọn bá strike, wọ́n ní kẹ́ ẹ mọ́ sọ wípé àwọn ò kìlọ̀ tó a sọ fún yín tó. Ẹ já kúrò lórí ọ̀rọ̀ NNPC yẹn. Wọ́n mọ àwọn Nàìjíríà sí ni wọ́n mọ̀ fi àjẹ ọmọ Nàìjíríà ni pé epo yìí, gbogbo ọrọ̀ ayé yín, gbogbo ọrọ̀ ajé yín, orí epo ló wà Nàìjíríà. Wọ́n mọ̀ fi ìyà jẹ àwọn ọmọ Nàìjíríà ní tèmi o, àsáṣàn tèmi nu.
Ó dá òrò ìta àmọ́ ọmú gbọ́n nísìn òun láti pẹ́ pé wọ́n ní àwọn ará Bọ̀nó, wọ́n ti pa mọ́tò tí ó wọ́n ń fẹsẹ̀ rìn, wọ́n ń gun báísíkù, pàápàá jùlọ wọ́n ní èyí tó lẹ́sìnú wọn, wọ́n ti kẹsìn jáde, wọ́n lẹ́sìn náà ń gùn káàkiri. Wọ́n rántí orin bàbá wa, bàbá Sunny Adé, bàbá ẹlẹ́sìn ní Bàrígà àwẹ̀ o. Àgbà tí mo ń gbé Bàrígà, ẹ̀tún ní gbogbo bí mo ti gbé àbí àrẹ́sẹ̀já bàtà ní arápáre gángan. Kọ́lọ́hún ṣàánú wa, bí ó ṣe dá là ń wá kiri. Mo ti gbé ń Bàrígà rí dáadáa lẹ́yìn tí mo kó ń ta fájì lẹ́kọ̀ọ́, abábọ̀dì sí Bàrígà gbogbo ọdún sí àrẹ́sẹ̀ pa Ìlàjẹ Lédìláàkì, gbogbo inú woro ó fi dé gbogbo Sọmọlú. Ọlọ́run ṣàánú wa, aṣáàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹwà àbíta gúnlẹ̀ sí. Àwọn ará Bọ̀nà ní ìpínlẹ̀ Bọ̀nà pa mọ́tò tì, wọ́n kó ẹsẹ̀ lẹ́sẹ̀, wọ́n kó ẹṣin síta dípò ọkọ̀ ayọ́kẹ́lẹ́, wọ́n ń lo lẹ́gẹ́dìs. Táàmù lẹ́gẹ́dìs kì í ní nọ́mbà, ẹ̀jẹ̀ ní lò. Lónìí lórí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó epo bẹntiró náà ní pátápínlẹ̀ rẹ̀. Ẹṣin òkùnkùn ní mu epo bẹntiró, yóò mú mi, bó bá ti rẹ̀ yóò mú mi. Ó wá ń jọ pé àwọn ọmọ Nàìjíríà kan ti wá ń wá wọ̀rọ̀ kò dípò àdàbà yìí o lórí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó epo bẹntiró tó gbàgbóró kan. Àwọn tí ẹ̀ka ìpínlẹ̀ Borno ti bẹ̀rẹ̀ sí ní padà sẹ́sẹ̀ àárọ̀ wọn báyìí o. Wọ́n rántí àkòdì, wọ́n padà sẹ́sẹ̀ àárọ̀ wọn, òrùlé wọn gùn wọn. Wọ́n ní gbogbo àwọn ẹṣin wọn tó ti rìnrìn àjò tipẹ́ ni wọ́n ti kó padà síta báyìí o, tí wọ́n fi ń ṣe ohun àmúṣẹṣẹ̀ rìn. Wọ́n ní gbogbo òde kọ́ ló ṣe é lọ mọ́ báyìí, òde tó bá ti jìnnà jù ẹ̀wọ́gilé. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní àwọn onílẹ́gẹ́dìsì ògbẹ́yìn o, wọ́n fọ́n sí gbòòrò ayé. Wọ́n ní oníkálukú wọn ya ń ra pure water, èyí tí ó rẹ̀ pàṣí rẹ̀ pàṣí, èyí tí ó ra gálà ó ra gálà sí. Tó bá fi máa rin ìrìn 30 minutes, yóò rí okun inú fi gbé títa, yóò débi tí ń lọ, yóò ti mú báàgì pure water kan tán, yóò jẹ bọ̀ọ̀lì, yóò jẹ bọ̀ọ̀lì méje sí, yóò dẹ́mú ni ẹnájì tí ó fi débi tí ń lọ nù. Epo ní ẹnájì mọ́tò, oúnjẹ ní ẹnájì èèyàn. Abájọ tí Yorùbá fi sọ pé okun inú là fi gbé ti ta. Wọ́n ní ohun tó ń ṣẹlẹ̀ ní Bọ̀nú rèé o. Àwa ọmọ tó máa kó síta lẹ́kọ̀ọ́, bóyá náà lẹ́sìn tó máa kó síta, máa rí àwọn ẹ̀sìn kan bá bí ìsìngbà kan. Èèyàn mélòó ló lẹ́sìn lẹ́kọ̀ọ́? Àfi bàbá wa ẹlẹ́sìn ní Bàrígà o. Àsìmọ́ bí tẹ̀sìn wọn wà mọ́, torí ọjọ́ tèmi ti ń kọjá ńlé wọn, white náà kúnlé wọn báyìí. Ìyẹn bàbá wa, ó ti gbàgbé orúkọ street ilé wọn, ìsàlẹ̀ Ìlàjẹ báyìí ló wà. Bàbá ń lọ sídìí omi lọ́hùn. Gbogbo ẹ̀yin tẹ́ gbé Bàrígà, tẹ́ mọ́lé bàbá wa King Sunny Adé, mọ́mí wọn ń gbé, wọn fi mọ̀mọ́ wọn síbẹ̀ ńgbà náà, àtàwọn ìyàwó wọn kan níjẹ́ ẹ̀fẹ́ fẹ́ ọmọ wọn kan nígbà náà. Ọmọ ń fáìn báyìí, èmi náà bá bàbá kí n bọ́n dáná. Ọmọ ń fáìn báyìí, ń fáìn. Ṣùgbọ́n ààrẹ ṣe rí ta wọn, bàbá ẹlẹ́sìn Bàrígà, bàbá ààrẹ ẹlẹ́sìn. Àbúrò wọn kan ni mo wá mọ̀ tájọ máa ń sọ̀kadà délé, ó mu ṣégè ní ọtí. Délé àbúrò bàbá King Sunny Adé, wọ́n ti ẹ̀gbọ́n délé, wọ́n mú
Pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ wọ́n máa ń ṣubú sí ẹ lórí ọ̀kadà ni wọ́n ń wọ̀ ọ̀kadà. Ó dá o, wọ́n ní lọ́rọ̀ kan, wọ́n ní wọ́n ti kó lẹ́gẹ́dì sí ìtara yìí o ní Borno. Kọ́lọ̀ ń ṣàánú wa, ẹ kú rọ́jú o, gbogbo ọmọ Nàìjíríà, pàápàá jùlọ ẹ̀yin Yorùbá wa lèmi ti ẹ̀ ń káàánú fún, torí ààrẹ sọ fún yín kó tó débẹ̀ pé òun ó ṣe ségè bá ń sá fún yín. Ara ségè ààrẹ àmọ̀rìwò lẹ́rí ẹ̀ tí ìrègùn o, késekése lẹ́rí o, bàbá rẹ̀ kàsàkàsà ń bọ̀ o, bàbá bàbá rẹ̀ gan kàsàkàsà promax òun náà tẹ̀lé ó dágbádá àyà. Ọlọ́mọ fìyà jẹ́ ìjọba Tinubu. Ẹ̀wọ̀n gbádùn ara yín lọ. Bàbá wa Sunday Igboho kìlọ̀ fún yín, ẹ gbọ́, ẹ wá ní à ń gbèsè yín Tinubu ní ìsìn. Ṣé ká lé Tinubu kò mẹ́ni? Ṣé ká wà wá bá yín lé Tinubu kò mẹ́? Kò ṣeé ṣe. Ọmọ wa ní òwe tá a mọ̀ pa fún, òwe tá a mọ̀ pa fún inú nísìn, òwe ẹlẹ́yà sí ni pé àyè lọ́mọ burúkú fẹ́ kún pàjẹ́. A lè lé Tinubu kò bẹ̀, ọmọ Yorùbá a lè lé, torí ẹ̀yin fúnra yín a kìlọ̀ fún yín. Èyí tó gba kó bí owó rẹ̀ sínú yín gbà, èyí tó gba ₦5,000 gbà, èyí tó gba 1,000, èyí tó gba 500 gan ó gbà nú yín tó ń tàn yín jẹ. Di bá a sì ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ kàn kéwó là ní ẹ tí ì mọ̀ ń tẹ́ ẹ ṣe torí bó wá tún dọ̀la, ẹ tún dìbò fáwọn tí ò yẹ kẹ́ ẹ dìbò fún. Àwa ni ká wá bá yín, àwa ni ká gbójú wa ta ká bá yín lé Tinubu. Irọ́, àbá ti lé. Ẹ máa gbádùn Tinubu lọ. Bàbá wa Sunday Igboho kìlọ̀ fún yín, ẹ tún mú bú, ẹ fi ṣe yẹ̀yẹ́, ẹ fẹ́ fi ṣe ẹlẹ́yà. Ọlọ́run yóò gbà fún yín. Oníkọ́mọ́ dìbò, oníkọ́mọ́ ṣe, oníkọ́mọ́, ẹ fẹ́ fi Sunday Igboho ṣe ẹlẹ́yà. Abẹ́wà ẹ wà á rí àtúbọ̀tán bọ́lá ń ṣe gbèjà wa. Ṣé Sunday Igboho lẹ wá ní àbáwá Yorùbá nìsàn, àwọn ọmọ rẹ̀ ní ká bá yín ṣe? Ṣé Sunday Igboho hùn tọ́lọ́hún fi jíǹkí àwa president ti ànú, tọ́lọ́hún fi jíǹkí àwa ẹni táwa ń rójú rẹ̀ wò nù, tọ́lọ́hún ò ní pa fún wa. Akíkanjú ọmọ, akíkanjú ọmọ Yorùbá tí ò bẹ̀rù, kò bẹ̀rù, kò bẹ̀rù kankan. Ẹ jọ̀ọ́ o, ẹ bá fi bàbá yẹn lọ́rùn lẹ́ o. Èmi mo sì ń wojú rẹ̀ hùn, ìmọ̀ tẹ̀ ń lọ́rùn pé àlàáfíà ni mo mọ́ gbúrò rẹ̀ sí. Ẹ lọ wẹ́n tí ó bá yín lé Tinubu. Àwa ò ní gbàjọba, àwa ò wá láti gba ìjọba Tinubu. Ààrẹ Tinubu, ẹ̀yin sókè. Àwọn tán dìbò fún yín, wọ́n ń gbádùn yín. Àwọn tán ó kàn jẹ́ pé wọ́n kó bá àwọn kan, wọ́n kó bá àwọn kan. Ó dá o, eléyìí tá a máa mú gbọ́ báyìí nínú àwọn ìròyìn tó ṣẹ́kù lórí tábìlì mi, ó ń jọ bí ẹni wípé ọjọ́ ń rebi àná lórí àwọn ìròyìn yìí o, òòrùn rebi àti wọ̀ ó ní. Tí bàbá wa Clark pápá láṣẹ, wọ́n pè pé wípé kí olórí iléeṣẹ́ ọlọ́pàá kan tètè sáré, kan mú àǹkọ̀ lọ́wọ́, kan mú pọ́npọ́ dání, kan rè mú mínísítà lábẹ́ ìjọba Tinubu, ìyẹn Wike. Wọ́n ló ń dalẹ̀ láàmú jù. Wọ́n ní bóò ni odidi mínísítà yóò ṣe sọ̀rọ̀ wípé àwọn tó sì ṣe ìwọ́de gan wọn sọ ilé ìtótó yìí, tí odidi mínísítà tí ó lóun ó ju iná sí àwọn ìpínlẹ̀ kọ̀ọ̀kan, tó lóun ó da ìpínlẹ̀ rú, wípé wọ́n ń wá ẹni tó fẹ́ fa ìjọba Tinubu wálẹ̀, wọ́n ń sáré lọ mú ọmọ ìlú òyìnbó, ọmọ Britain, pé tá ń fẹ́ fa ìjọba Tinubu wálẹ̀ nínú Wike àti arákùnrin àtàwọn tí ń ṣe protest, pé Wike tó jẹ́ mínísítà tó dẹ̀ tó wá ń lanu gbàgà tó ní òun ó sọ iná, òun ó fi iná sí àwọn ìpínlẹ̀ tó bá dá sí ọ̀rọ̀ ìpínlẹ̀ òun, pé tó bá wá fi iná sáwọn ìpínlẹ̀ yẹn tó dabẹ̀ rú, pé ta ni olórí ìjọba gbogbo wọn ní Nàìjíríà? Kì í ṣe ààrẹ Tinubu ni? Pé kí wá ní Wike ń ṣe sáàrẹ Tinubu? Pé abálájọ pé àwọn ń kìlọ̀ fún ààrẹ Tinubu, kọ́ lọ́n jẹ́ kán gbọ́ pé ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọdẹ. Bàbá wa Edwin Clark, kì í ṣe wíyàn Edwin Clark, àwọn náà sọ bẹ́ẹ̀ ní Niger Delta. Àgbà lẹ́bẹ̀rún náà ni àgbà tó gbó lẹ́nu ní wọ́n ní Niger Delta. Bẹ́ẹ̀ bá a ṣe ní irú bàbá wa Wọlé Ṣóyínká ń bí sáà lè fi hàn Wọlé Ṣóyínká, àgbà náà, bàbá ti dàgbà, kì í sọ̀rọ̀ wí láǹsọ nísìnyí o, àgbànú tàbí ká ní àwọn bàbá Afẹ́nifẹ́re bọ́n náà ṣe jẹ́ lọ́hùn-ún. Lọ́rọ̀ kan, wọ́n ní kan fọwọ́ òfin mú Wike, wípé gàlégàlé ẹ̀ ń pọ̀, agbára ń gùn ún, ó ń kọjá àyè rẹ̀, tó lò máa ju iná sí àwọn ìpínlẹ̀, pé kí lá gbé kí lá jù, ó fẹ́ fa ìjọba Tinubu wálẹ̀ ní ìtumọ̀ rẹ̀ nù. Ẹgbọ́n, ṣé lóòótọ́ ni? Ó tọ́ ni, nítorí gbogbo ìpínlẹ̀ tó lóun ó finá sí abẹ́ ìjọba Tinubu ni. Só fẹ́ lọ fi petrol sí tiwọn, ṣùgbọ́n kì í ṣe iná petrol ní sọ ó lóun ó ba bẹ̀jẹ̀, òun ó dabẹ̀rù ni o politically. Wọ́n ní kí ààrẹ Tinubu tètè gbọ́ níbi tó ti ń gbọ́ wípé ibi orí ìjókòó tán jókòó lé yẹn, òun ló wu Wike. Wọ́n ní àwọn ò bá yọ Wike kúrò ní mínísítà fún capital, kán fi Wike ṣe mínísítà míì tí ò nílò kó dàbújá, pé ẹ rí ìwà rẹ̀, pé ṣùgbọ́n ẹni mọ́ni níṣe ni o. Wọ́n ní kòkòrò tí ń jẹ̀fọ́, abẹ́ ẹ̀fọ́ ló wà. Pé Wike ó ṣe ààrẹ, ààrẹ ò bá tètè wá wọ̀rọ̀kọ̀ fi ṣàdá, wípé Wike yóò ṣe ààrẹ pa. Ó dà á mọ̀ wò káàrẹ Tinubu mọ̀ wòran o. Ó dá ìròyìn tá a máa mú bábá yìí. Ó ní ti ìròyìn kan lórí ti ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n sọ pé wọ́n ń palẹ̀ ìwọ́de tó ní agbára, wọ́n ń palẹ̀ rẹ̀ mọ́ pé gbogbo Nàìjíríà ń mì tìtì. Wọ́n wá ń béèrè, àwa ń béèrè, náà ń béèrè lọ́wọ́ yín pé ṣé lóòótọ́ ni àwọn ìròyìn yìí? Ẹ mọ̀ wípé tọ́rọ̀ bá ti di ọ̀rọ̀ political issue, àwọn kan nù wọ́n lè fọwọ́ sí, àwọn kan ò ní fọwọ́ sí. Ṣùgbọ́n ní ìrọ̀lẹ́ ọjọ́rú yìí ni awuyewuye kan gbòde pé àpapọ̀ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ yíká orílẹ̀-èdè Nàìjíríà tá a mọ̀ sí NANS, NAN, ti ń palẹ̀ ogun mọ́ o. Èdùmàrè má jẹ́ ó tẹnu mi bóde. Wọ́n ní láti dojúkọ ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tó bá sọ pé ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ó tura fóun, bí ó ṣe tu gbogbo ẹbí rẹ̀ àtàwọn ọmọ rẹ̀ lára, irú ìtura yẹn lọ́lọ́run ó bá wà fún àwọn ẹbí rẹ̀ àtàwọn ọmọ rẹ̀. Ìròyìn yìí ló gba ojú òpó ayélujára kan o pé NNA, ìyẹn NANS, fẹ́ ṣe ìwọ́de láti fẹ̀hónú hàn, pàápàá jùlọ lórí bí epo bẹtiróòlù ṣe wọ 897. Ṣebí yẹn ṣe wọ 97 lánàá? Ṣebí wọ́n ṣe change pump price? Ṣebí wọ́n ṣe change pump price lánàá ni? Ṣùgbọ́n ìwádìí tí àyà ṣe fi hàn wípé irọ́ ni o. Wọ́n ní àwọn ò ṣèwọ́de, wọ́n ní pẹ́pẹ́pẹ́ làwọn lẹ̀ mọ́ ààrẹ Tinubu. Àtẹ̀jáde kan tí ẹgbẹ́ akẹ́kọ̀ọ́ náà fi léde fún àwọn akọ̀ròyìn, èyí tí ààrẹ ẹgbẹ́ náà, Akíntẹ́yẹ Afeez Babatunde, ọmọ Yorùbá, ó ti ẹ̀dá gbogbo wa náà láláàní lé ọmọ burúkú fẹ́kùn pàjẹ́. Ẹ mọ́ gbádùn ààrẹ, ẹ mọ́ gbádùn rẹ̀ lọ. Ààrẹ Tinubu ń ṣe bẹbẹ fún yín, ẹ̀yin lẹ́yìn hàn síbẹ̀. Wọ́n ní ìwé tó buwọ́lù yìí ló sísọ lójú eégún o. Babátúndé ṣàlàyé pé ẹgbẹ́ NANS ò lọ́wọ́ nínú ìfúnnáhàn tàbí buwọ́lù ìwọ́de kankan o, èyí tí kò bá òfin àti ìlànà ẹgbẹ́ náà mú tẹ́lẹ̀ nǹkan. Ẹgbẹ́ NANS wa tó wọ́n wá ṣe gbọ́kànlé tó jẹ́ pé wọ́n ti bá àwọn ọlọ́jẹ̀lú jẹ ṣẹ́yẹ ilé wọn wá bónílé jẹ́ abónílé mu awádọ́jọ́ kó ayẹrí tẹ́lẹ̀ lẹ́gbẹ́ NANS lẹ́nu tàbí ń pè wọ́n lẹ́gbẹ́ NANS. Babátúndé ní ẹgbẹ́ náà mọ̀ nípa ìnira tí àwọn aráàlú ńlá kọjá lọ́wọ́ yìí, ṣùgbọ́n onírànṣẹ́ àlàáfíà ní ẹgbẹ́ àwọn ò pé àwọn ò sí lára àwọn tó fẹ́ fa ìjọba ààrẹ Tinubu wálẹ̀ o. Ìgbésẹ̀ tí wọ́n máa gbé èyí tí yóò dá rògbòdìyàn sílẹ̀, àwọn kò ní bá wọn dá sí i. Ó ní àwọn ọ̀rọ̀ àwọn aráàlú, àwọn akọ̀ròyìn pé kí wọ́n yẹra fún irúfẹ́ ìròyìn tó ń fògàn náà yìí, pé àwọn ò sọ bẹ́ẹ̀, pé kán tó gbéròyìn kán mọ̀ bun àwọn gbọ́, kán sì mọ̀ verify ẹ̀. Ó ní lílo orúkọ ẹgbẹ́ NANS láti fi gbé ìròyìn síta léwu púpọ̀, tó sì ń ba orúkọ ẹgbẹ́ náà jẹ́. Ó wá ní àwọn kò sọ̀rọ̀ lẹ́nu yín. Ẹ mọ̀ ṣé ẹ rí àwọn tẹ̀yìn jà fún, ṣé ẹ ti rí wọn báwọn pé àní bẹ́ẹ̀ bá ṣe ń bọ̀, bẹ́ẹ̀ bá ṣe ń bọ̀ wọ́n lọ́wọ́ náà mọ̀ bọ̀ ká àwọn tẹ̀yìn jà fún nù. Ibi tí ìṣòro àti jàjà òmìnira fún ọmọ Nàìjíríà wà nìyẹn, ibi tí ìṣòro ẹ̀ wà nìyẹn. Ìwọ tó o bá gbé sórí báyìí, ìwọ lọ̀tá wọn, ìwọ gangan lọ̀tá wọn. Ó dáa, àwa ò máa sọ̀rọ̀ bá tá a bá lè sọ níbi tí Ọlọ́run fi wá sí ẹ, á máa jàjà òmìnira wa. Ọlọ́run ó sì fún àjà, yóò sì gba Yorùbá Nation fún wa. Bẹ́ẹ̀ náà ni ìròyìn tá a mọ̀ mẹ́nu bára yìí ká tó wá fún yín ní eléyìí tá a mọ̀ fi káàdì rẹ̀ ńlẹ̀, tá a mọ̀ fi ṣe kò kárí àlùwàlà. Òun láti gbọ́ pé iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ondo ti ṣàfihàn ọkùnrin kan, Joseph Ajégbà, ẹni tí ọwọ́ tẹ̀ fún ẹ̀sùn pé ó síná bolẹ̀ fún ọkùnrin kan tó ká pẹ̀lú ọ̀rẹ́bìnrin rẹ̀ ní agbègbè Àkókó ní ìjọba ìbílẹ̀ Gúúsù Àkókó nípínlẹ̀ Ondo. Afurasí ẹni tó jẹ́ pé ọdẹ inú igbó ni, ó yìnbọn fún ọkùnrin ẹgbẹ́ rẹ̀. Bóyá gbọ̀nrín ló sì ń rí tí ó mọ̀ pé èèyàn ni, bóyá ó sì rò pé gàlà ni àbẹ́tú ló bá yà yìnbọn sí. Wọ́n ní ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n fi tó ọlọ́pàá létí pé ẹni tó fi ara káásá ọta àbọ̀n yìí ló lọ sílé ọ̀rẹ́bìnrin ọlọ́rẹ́bìnrin tójú wá lójú rí alájẹbánu. Wọ́n ní ẹni tí kò sí ní ilé ọkọ ní ilé rẹ̀, àti àwọn méjèèjì ń pàdé ńbẹ̀ ní alájọjẹ làwọn méjèèjì. Kò sí ilé ọkọ, wọ́n ń yọ lọ ọbẹ̀ ní, ṣùgbọ́n bóyá ó ti ṣèlérí pé òun ó fẹ́ arákùnrin ọdẹ yìí. Ìyẹn sì ti pa ọ̀yà rí, ó ti gbé lọ ọbẹ̀, ó ti pa ẹran ẹ̀ta, ó ti gbé lọ ọbẹ̀ rí, ó pàgbọ̀nrín ilé rẹ̀ ni. Ó wá di wípé wọ́n ń fi ọ̀bẹ yìí jẹ́ níṣu ní ìsìn. Ó dá o, ọ̀rọ̀ ni ó sọra rẹ̀. Ó wá di orin Orlando nìyẹn o pé àwọn tí a gbẹ́ lẹ́yìn tán fẹ́ fi gé wa jẹ, àwọn tí a dákó fún tán fẹ́ fi àgbàlagbà ló pọ̀ ń bí iṣu. Ẹ mọ́ bínú sí mi torí ẹ̀ náà mo sì ń ò sí kọ́ tán. Wọ́n ní àjọ bí àdá orí ilẹ̀ àdá, ṣùgbọ́n arákùnrin ọdẹ yìí kò dúró de alájọbí o. Fúnra rẹ̀ ló dájọ́, fúnra rẹ̀ ló yìnbọn gáù, ìyẹn bá fara káásá. Òun náà dọ́kọ̀délé dálé mọ́ bí o bàbá lè yàn dọ́kọ̀délé dálé mọ́ nǹkan sọ nílé dálé mọ́ gan-an rí. Ṣùgbọ́n iléeṣẹ́ ọlọ́pàá ti fi òfin mú arákùnrin yìí o, wípé kò lẹ́tọ̀ọ́ kó ṣe ìdájọ́ fúnra rẹ̀, wípé ó yẹ kó pe ọlọ́pàá sí i. Evidence wà dà, So náà l'evidence ó ti ṣèdájọ́ ọwọ́ rẹ̀ náà, ṣùgbọ́n a dúpẹ́ wípé kò mẹ́mi lọ o. Ìròyìn táwọn ọmọ fi ṣe kò kárí àlùwàlà, táwọn fi ṣe orí ọ̀fẹ́, ó ní tí bàbá wa Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ o, wọ́n ti jáde, wọ́n ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ awuyewuye olóyè míì, ìmáàmù míì tí wọ́n yàn sí ààfin o. Wọ́n ní ìdí táwọn fi ṣeré o. Ṣọ̀ún tí ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Olóyè Orúmọgẹ̀gẹ̀ 3 ti yan Habib Ahmed Adékúnlé gẹ́gẹ́ bí ìmáàmù tuntun fún ààfin Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́. Ìrántí pa àmúròyìn wá fún yín. Ṣùgbọ́n agbẹnusọ ààfin Ṣọ̀ún yẹn, olóyè àgbà Samuel Òtọ́lọ́rìn, tó jẹ́ ààrẹ àgò tilẹ̀ Ògbómọ̀ṣọ́, ní Ṣọ̀ún kò sí àṣìṣe pẹ̀lú yíyan ìmáàmù ààfin tuntun o. Ààrẹ àgò fún ìlú Ògbómọ̀ṣọ́ ní látìgbà tí Sheikh Toliat Ayílára ti gbé ọba Ghandi Afọlábí lọ sí ilé ẹjọ́ ni ó ti yọwọ́ nínú àwọn ojúṣe rẹ̀ láàfin. Òótọ́ ni, àìpadà dé láti ilé ẹjọ́ ká sọ̀rọ̀, ó gbé odidi ọba ìlú lọ ilé ẹjọ́, ó wá ń sá láàfin, ọwọ́ rẹ̀ ò mọ́nu. Kí ló ń sá láàfin fún? Ebí ọlọ́yẹ kó lọ mọ́ líìdì kìíní láàfin. Wọ́n sì lé ọláàfin bá ṣe gbọ́. Ó dá wọn kúkú, ó bá dáàfin wọ́n tiẹ̀ láàfin náà káwò bóyá wọ́n sì nǹkan fún wọn. Iṣẹ́ rẹ̀ wá filẹ̀. Wọ́n wá sọ, wọ́n ní olóyè ààrẹ àgbò ní ìrètí ni pé nígbà tí Sheikh Toliat Yusuf ti lọ sí ilé ẹjọ́, àwọn wá ń wò bóyá yóò ronú pìwàdà tó fi pe ọba lẹ́jọ́, bóyá yóò fàyà, yóò retrieve rẹ̀, yóò lóun ò ṣẹjọ́ mọ́. Wọ́n ní ṣùgbọ́n wọ́n sì ti bá wọn parí ìjà. Òun náà ti bẹ ọba kọ́ba má bínú, àlàáfíà ti jọba, ṣùgbọ́n kò lọ mú ìwé ẹjọ́ kúrò nílé ẹjọ́. Lẹ́yìn oṣù 6, irú àròkọ ní pásọ́bà, àròkọ ogun ni pọ́ùn ti bá ọba tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Lẹ́yìn oṣù 6 ní kábíyèsí wá wò wípé òkè ó dà, ìmáàmù tí yóò máa sojú ààfin. Nítorí ìdí èyí ni wọ́n fi yan ìmáàmù ààfin. Ipò náà sì yàtọ̀ sí oyè ìmáàmù àgbà. Wọ́n ti là báyìí o. Wọ́n wá ní ààrẹ iṣẹ́ ìmáàmù ààfin tuntun yìí ni láti wá ṣe àdúrà fún kábíyèsí àti ààfin lápapọ̀, nítorí pé láìpẹ́ yìí ni kábíyèsí yóò yan aṣojú àwọn ẹlẹ́sìn kìrìsìtẹ́nì náà fún ààfin. Abẹ́rẹ́ nǹkan bó ni ó sì fi ojúṣe rẹ̀ lẹ̀. Ó dáa, ní rí jù báyìí lọ nínú ìròyìn tòní. Oníyàn sí ọlọ́bẹ̀ ṣe àtàfẹ́jẹ́ náà àkó ìbínú ọbẹ̀ ṣé wàá jẹ́nu rẹ̀ tó dùn mọ́ yín lẹ́nu tẹ́ ẹ ti lóye adùn rẹ̀. Ẹ mọ́ dání kan jẹ, ẹ bá ń pín kó kálé kó kakó, ẹ bá ń fi ránṣẹ́ sáwọn èèyàn, àwọn ìyá wa tí wọ́n ń pín ní mẹ́sàn-án mẹ́wàá, 15. Èmi ti ẹ̀ ń wò pé 15 ti pọ̀ jù, pé ẹ̀ ń pín ní 15 times. Ṣé àwọn èèyàn ní mọ̀ sọ wípé ẹ̀ ń trọ́bù àwọn pẹ̀lú ìròyìn arákùnrin mọ́ mi kan náà láwọn lọ Nàìjíríà? Wọ́n láwọn ń pe àwọn èèyàn báyìí rọ̀lẹ́ ni pé ó yá, ẹ ní data bí ẹ bá ń connect fóònù mi mọ́ YouTube, ẹ bá ń connect tẹlifíṣàn láì mọ́ YouTube, kí gbogbo ayé máa wo Ọ̀gbẹ́ni Bobby lẹ́kìtì ń bẹ̀. Mo ní ẹ̀ Ọ̀gbẹ́ni Bobby náà ó mọ̀ gàṣẹ́ rí Ọ̀gbẹ́ni Bobby gan. Ọjọ́ tí ń bá mú, mò ń wá, ẹ bá táwọn rí Ọ̀gbẹ́ni Bobby, mò ń wá, ẹ bá mú ẹ. Ó dáa, Ọlọ́run ní mú wa. Eré là ń sí, eré là ń fọ́ máa yóò ṣe. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀yin tí Ọlọ́run yàn tì mí, tẹ́ ẹ sì rí wípé Ọ̀gbẹ́ni Bobby ni wòlíì wa nínú ìròyìn. Èmi ní bá yín ìbá Ọlọ́run ní bá gbogbo wa, ìbá kọ́, Ọlọ́run ní bá gbogbo wa o. Ṣùgbọ́n mo dúpẹ́ wípé gbogbo ibà tá à ń sọ yìí náà, a fi ń sọ bí colour ṣe rí ni. Oríṣiríṣi colour lọ́lọ́run dá wa. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, colour tó sì fine yóò dáa fún wa. Ẹ ṣeun ṣeun, mo nífẹ̀ẹ́ yín gan. Ọlọ́mọ, mo nífẹ̀ẹ́ yín gan. Àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn wa, àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ràn wa, tọ́lọ́run dìídì force wa lé lórí ẹ pàpàfẹ́ wa náà ni. Tí ẹ wà rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àwọn ìyá mi kan wọ́n ń kàn sí mi, àwọn silent watcher. Mo ní ẹ ẹ̀yin silent watcher náà ti ń sọ̀rọ̀ alẹ́ bùn wa ní ọgbọ́n yín lò lọ́jọ́ kan. Ẹ sọ̀rọ̀ tẹ́ ẹ pè wọlé, tẹ́ ẹ ní ẹ ti gbàgbé pé silent watcher ní. Àwọn silent watcher wọ́n ti ń di member. Àwọn kan di member, wọ́n ti ẹ̀ tún sọ̀rọ̀, wọ́n kàn lọ join member. Ah, ọ̀gá o, it is well. Gbogbo àná lájọ ń kọ́ wọ̀rin torí ẹ̀ kò dìgbà tí gbogbo wa bá ṣe nǹkan kan náà sọ̀tún sòsì wọ́n bá bìkan jẹ́ nínú ìrìn àjò Yorùbá Nation. Jọ mo bẹ̀ ọ́ ni, a ní kó mọ́ criticize àwa oníròyìn, a ní kó mọ́ criticize wa torí fẹ́lòmíì báyìí, wọ́n sọ wa lójúlẹ́sẹ̀ ní àgbẹ́ni kínní kan olóṣèlú ní. Mo ti rí àwọn èèyàn tó ti fẹ̀sùn kàn wá dáadáa, kì í sí ìsẹ̀mí nìkan tó tiẹ̀ fi ń fẹ̀sùn kan olóyè Sunday Igboho àtàwọn ọ̀gá wa tá a bá lẹ́nu ẹ̀, kì í sáwa nìkan. Ṣùgbọ́n ìwọ náà wá nǹkan kan ṣe, iṣẹ́ tí atọ́lọ́run pè wá sí làwa ń ṣe. Mọ́ ti wá sí nǹkan míì ibi tá a ti gúdù rè. Bẹ́ẹ̀ bá ti iṣẹ́ mi bọ̀ mí lọ́wọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, mo lè mọ̀ sí dáadáa. Ibi tọ́lọ́run yan àwa sí rè, ìwọ náà wá ibi tọ́lọ́run yàn ọ́ sí, kájọ wá pa gbogbo ẹ̀ pọ̀, ká wá fi gbára wálẹ̀. Mo ju fọ́nrán kan lánàá, àwọn èèyàn náà tún sọ̀rọ̀, mo sì mọ̀ pé ó gbọgbẹ́ lọ́kàn àwọn èèyàn ni. Fọ́nrán bàbá wa Hamzat Oríyọmí, wọ́n lẹ́lẹ́nu méjì ni wọ́n, ẹ má dá wọn lóhùn. Àṣírí báyìí náà, àṣírí báyìí náà, bọ́lọ̀ ń bá ṣiṣẹ́ rẹ̀, mọ̀ jẹ́ ká máa fa Ọlọ́run sẹ́yìn.
Ìbá lẹ́nu mẹ́ta tán fi gbèsè Yorùbá Nation lẹ́yìn. Nígbà tó Ọlọ́run sì ti fi mẹ́ta kún fún ọ ní ìsìn, tí kẹta sì gbèsè Yorùbá Nation lẹ́yìn táwọn wá náà rí, kò ní dọ́ọ̀lá ní ìsìn kan ní kinní kan ẹ politics kan fẹ́ fi ṣe kinní kan, ṣùgbọ́n ti wà ńlẹ̀, ó ti dàrọ̀ bá nítorí tó bá tún sọ kíní àmú jáde. Mo ti sọ fún yín, ẹ mọ̀jà wọ́takọ́ta. Àwọn tí ò tí ì dá sọ̀rọ̀ Yorùbá Nation nísìn, Yorùbá Nation sápamọ́ sínú ara wọn, kò sínú ọkàn tí ò sí tó jọmọ Yorùbá. Mo ti sọ fún yín pé last resort wa nù, àti politician tí ń lò, tí fi ń gbowó, tí fi ń fi wá play, àtàwọn tí ò politician náà tó yé òye, àtàwọn elite àárín wa tó ń protect interest tiwọn torí business wọn tó wà nù Nàìjíríà, tó ń wò pé àwọn àtúnṣe bẹ̀rẹ̀ ni tí Yorùbá bá kúrò nù Nàìjíríà. Ó lẹ́yìn àwọn ilé iṣẹ́ lọ ká mọ̀ pẹ̀jù lórí ìròyìn tòní àfẹ́rẹ́ pàdé lọ́la láṣẹ Ọlọ́run ìgbìmọ̀. Ó dìgbà kan náà.